Lè kóyàn jọ ṣe mọ́. Àdàpè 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 ẹrú tó ń pè ló ṣiṣẹ́. Domestic staff. Domestic staff. Gọ̀mùgọ̀mù ọ̀kan ọmọ ẹni ni ó mọ̀ wò. Gọ̀mùgọ̀mù ọ̀kan ní ẹni ni ó mọ̀ wò. Ẹni gbọ́kọ̀ fún ni ṣé bóun lọ́gá ẹni lóòótọ́. Ṣùgbọ́n ká fòye ló gbà òkúròrò lè kóyànjọ ṣe mọ̀. A ò mọ̀, a ò mọ̀, ìbí orí máa dé orí mọ̀ dé bẹ́ẹ̀. A ò mọ̀, a ò mọ̀, Fọlájiyọ̀ rọra ṣe.
Ó jẹ́ kó tiẹ̀ dúró bí tó dúró sí yẹn, kó dúró bẹ̀ ká wá kó bẹ̀.
A ò mọ̀, orí olówó ṣe mọ̀. A ò mọ̀, orí ọlọ́rọ̀ lọ́la ṣe mọ̀. Àdàpè ẹrú.
Màámi, Ọlọ́run àgbà. Ẹ kú lé wà.
Ọkọ mi, kó àtàárọ̀, ṣáájé wá.
Yes ma. Ẹ ọpẹ́ ní fọ́lọ́run.
Ìránṣẹ́.
Báwo lẹ́yìn náà?
A dúpẹ́ fún Ọlọ́run kò rẹ́rà, àmọ́ kàn jẹ́ pé ẹ̀yìn tó ń ro mí yìí, ó yọ mí lẹ́nu gan lénìí.
Ẹ̀yin again. Ṣé kò ṣe pé ẹ tún ìlé ni?
Àwa rìn púpọ̀ lénìí. Àwọn tí wọ́n kó wa lọ ṣiṣẹ́ lénìí, wọ́n ti ẹ̀ try wọ́n láàánú wa lójú. Níbi Adéníjì bíbá iná ti já wa. Ibẹ̀ la gbá títí látòrí Tọ́mílán Bridge dé Adékúnlé.
Adéníjì sí Adékúnlé. Màámi, lẹ́yìn sọ pé kò jìnnà.
Ọ̀ọ̀.
Màámi, èmi tí mo jẹ́ ọmọ kékeré tí egungun mi sì ṣe gan, mi lè rìn ibẹ̀ láàrin 1 hour. Ká mẹ́jọ sọ pé ẹ̀yin tẹ́ dàgbà. Báwo lè fẹ́ rìn, màámi, ibẹ̀ yẹn ti jìnnà jù.
Kí ni 1 hour? Kò jìn. Kò kúkú jìnnà, ìṣẹ́jú mélòó ni? Kò pẹ́.
Ọ̀rọ̀ màámi, ẹ jọ̀ọ́ ẹ má ṣe ra yín léṣe fún mi. Ẹ̀yin ò lè máa sọ fún mi pé ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Ẹ̀wọ̀ ẹ máa ṣe díẹ̀díẹ̀ torí Ọlọ́run.
Wo ọkọ mi, ọkọ mi jẹ́ a máa dúpẹ́. Ọlọ́run sọ pé kòkípò tá a bá wà láyé yìí, ká máa dúpẹ́ fún wọn Ọlọ́run ni. Ṣé níbi táwa ti rìn tá a ti ń gbálẹ̀? Ṣebí èmi lẹ́sẹ̀ méjèèjì tí mo fi ń rìn, tí mo fi ń gbálẹ̀. Ibẹ̀ la ti rí èèyàn kan, ẹ̀dá Ọlọ́run kan tí Ọlọ́run dá, tó jẹ́ pé igbá ìyà ló fi ń wọ́, kò ní ẹsẹ̀ méjèèjì. Báwa ṣe ń gbálẹ̀ lọ, òun wọ́ tẹ̀lé wa kúrukú. Báwa ṣe ń gbálẹ̀ lọ, òun wọ́ tẹ̀lé wa kúrukú. A jọ tàkúrọ̀sọ títí a fi dé ẹyẹ Adékúnlé ni. Ìyẹn wá ń kọ́. Ṣe bẹ́ẹ̀ dá Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ dá Ọlọ́run kan nìyẹn náà.
Èèyàn ẹlẹ́ran ara bíi tàwa méjì báyìí, wọ́n fi àyà wọ̀ láàrin Adéníjì sádékúnlé.
Bẹ́ẹ̀ ni.
Màámi, ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó ṣe déédéé ọpẹ́ báyìí ni.
Alhamdulilayi.
Màámi, ẹ wo àbúrò nìkan yìí o.
Àmín.
Gbogbo wàhálà tẹ́ ẹ ṣe yìí kò ní Ọlọ́run ní jẹ́ kó já sásán. Ẹ ní fàárẹ̀ ló gbà.
Àmín.
Ẹsẹ̀ yín méjì ò ní lọ, ẹ ní fàyàwọ́, ẹ ní fìdí wọ́.
Àmín, àmín, àmín. Àmín. Àmín, àmín. Ohun tí mo fẹ́ kó máa sọ náà nìyẹn. Àdúrà ni kó jẹ́ ká máa gbà. Tó bá pẹ́ tó bá yẹ Ọlọ́run á gbàdúrà wa.
Àmín. Iṣẹ́ Ọlọ́run ga ọ, àyà tó mi là ń gbé.
Tá a bá ń bẹ̀ sọ̀rọ̀, wàá máa ṣẹ́jú pẹ̀, wàá máa ṣẹ́jú pẹ̀, wàá máa ṣẹ́jú pẹ̀. Àánú ẹ ṣe mí, tára ẹ náà ni mò ń sọ fún ẹ. Àwọn ọkùnrin tó wà ń ta ń bẹ̀ yẹn, nígbà tí wọ́n bá ti jẹ gbogbo adùn tó yẹ kó o kó lọ lé ọkọ, ẹni tó fẹ́ wá dájọ́ ṣu, tó fẹ́ mú gbá wá, tó fẹ́ máa wò wá, nígbà tó ń bá máa fi débẹ̀ kò ní kú nǹkan, wọ́n wá ti lo kòkòrò fo. Nǹkan tí mò ń sọ fún ẹ ní pé sórí I love you, you are pretty, you are pretty, you are pretty tọkùnrin máa ń sọ yẹn, ìgbà míì wọ́n fẹ́ fi gbá obìnrin ni. Kò ṣe pé bóyáwó náà ló fáìn tàbí wọn rírú ẹ̀rí, irọ́ ni wọ́n ń pa. Níbi tí wọ́n ń lọ ni wọ́n fẹ́ dé. Tí wọ́n bá dẹ̀ ti débẹ̀ báyìí, wọ́n máa juwọ́ ni. Má ẹ̀rín kí ló rí? Ẹ̀rín kí ló rí? Ṣé torí pé Ọlọ́run kọ̀ báwọn ṣé màá ṣe pé ọlọ́pàá ẹ̀gbọ́n mi tó wà níbẹ̀ tó jẹ́ kó jọ nǹkan ẹ ṣé ò ti ní máa bá wọn káàkiri, máa bá wọn káàkiri, kó dẹ̀ máa wà àbúrò ẹ̀ kó máa ṣọ́.
Daddy, ẹ káàárọ̀ sir.
Daddy, ẹ káàárọ̀ sir.
Ṣé àlàáfíà ni?
Fine sir.
Ọmọ rẹ ṣe.
Kò sí ẹpẹtẹ tó bọ́lẹ̀ láàárọ̀.
Wàá náà mọ̀ pé àṣà mi ò ń pẹ́ lóko bẹ́ẹ̀. Ìyá yín ni kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Kí ni mo ṣe?
Irọ́ ni mò ń pa ni. Yes na, as at 6:30 ní ti jí báyìí pé àwọn ọmọdé máa padà school mi kó jẹ́ kí n lọ tied up. Sọ bóyá lè ní àwọn kan tàbí sọ. Kò gbà kí n bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀. Aago 7 lù, 8 lù, 9 lù, 9:30. Òun wá sáré dìde gìrìgìrì, ó tún sáré wọnú bedroom ṣáájú mi.
Báwo mo ṣe fẹ́ rojọ́ yẹn?
No, èmi ń sọ fún wọn sí ni àwọn lè máa mọ̀ tẹ́tẹ́. Mọ́dún á sọ mo ní ìyá yìí àgbà ti dé. Jẹ́ kí n ra máa kẹ́ ẹ lò. Àwọn ọmọ kéèké tán wà ń ta yẹn, kó fi wọ́n sílẹ̀ kó jẹ́ kán jẹ ayé orí wọn.
Daddy, ọmọ kékeré, àbọ̀n fẹ́ ṣánkú mọ́ ìyá wọn lójú ni.
Àkúlò lè tó bẹ́ẹ̀.
Ẹ fẹ́ gbọ́ ọmọ kékeré, ẹ fẹ́ fọmọ kékeré sínú ilé lẹ́yìn mọ́mì. Daddy, ẹ má try, please.
What's this?
O ní lè try jákujáku ọmọ kéékèèké.
Not they are coming here. No, wọn ò ní wá bá ẹ ń lè.
Àṣé o ní intention àti ṣe nǹkan kan síta tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àkọ́mọ́ lọ jẹ́ pé à ń sọ níbi inú mò ń wo ni o. Ó nígbà tó ìpọ́n fẹ́ wá bá mi ń lé kó tún sọ o.
Mọ́mí wọn bá yín ṣeré ni.
Mọ́mì, wọ́n ṣeré ní.
Ah. Daddy.
Ayé ìjọsìn wọn sọ pé ẹ because torí pé a jẹ́ Muslim la ṣe ń fẹ́ ìyàwó tó pọ̀ àbí ọ̀kan Christian náà ń fẹ́. There is nothing bad in that.
Anyway, Daddy, ẹ̀yin láti ń expect látara ọ̀kẹ́ wá set wa kàlẹ́ máa lọ.
By now ó yẹ kẹ́ ti relax.
300 lílé. 500 mo expect lọ́wọ́ yín.
Are you with yourself?
Ṣé lè ní?
Mo bèrè lọ́wọ́ ẹ ni. Ó gbàgbé postel tó wà. Èmi ni mo gba ibẹ̀ fún ẹ, mo dẹ̀ mọ iye tí mò ń san bẹ̀. Then with the calculation of things tó pé ẹ mo fẹ́ ra handout, mo fẹ́ ṣe gba, mo bẹ́ calculate gbogbo kó dà kó ó máa bọ́ sí ₦100,000. Mo fẹ́ sá ₦200,000 lé lórí fún ẹ. Is that not enough? You know what? When next year bá ti vacate, when you're going back to school, I'll give you ₦100,000.
Ah.
And that's what I mean.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Daddy, ẹ má bínú. Daddy, ẹ má bínú.
No, kò kàn wọ́n tiẹ̀.
Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó try, òun náà try. Ìyẹn ṣe bẹ́ẹ̀, ó try. Ó try.
Ẹ ṣé wa, ẹ ṣé.
Ẹ wò, ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ọlọ́run á bless you. God will give you big, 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 big money. In Jesus'
Big money so that you can get more money.
Oh, shit, my dear, that's why I love you.
Yes. Give me money.
It's all right, it's all right, it's all right, it's all right. But you may not check in or then make sure you call.
Big money, more money.
Thank you, sir.
Yes, we are ready.
Ẹ jẹ́ kí n sìn ẹ́.
Dad, and about àwọn ọmọ kékeré, Dad, ẹ má
Gbọ́dọ̀ ẹ jáde ẹ ṣeré ni ó jáde ẹ ṣeré ni wọ́n bí re kò tó bẹ́ẹ̀.
Ó máa dáná báyìí jáde kí ni ó ṣe já fún ìyá ẹ̀jẹ̀ báyìí? Ah.
Ètò ògbọ́dọ̀ tó ní látàlẹ́ àná mo ti wà lórí kéèsì ẹ̀.
No, no, no. Hey, hello, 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 hello. Don't say the word wọn bèrè yẹn ni.
Láti alẹ́ àná ni mo ti wà lórí kéèsì ẹ̀ láti aago 8 àná títí di aago 9 àárọ̀ yìí. Ọmọ kékeré àyè ẹ̀dá.
I'm coming down here. I'll see you later.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí boyfriend mi. I need it.
But school ládágbére ńlé pa ń lọ náà. Ó ṣe wá jẹ́ pé mo fẹ́ bọ́lẹ̀ lọ́nà. Wá tẹ̀sí dé school náà kó tó máa lọ ibi tó bá fẹ́ lọ.
Mi sọ pé mi ò lọ sí school. Mo kàn fẹ́ rí boyfriend mi. Màá dé bá ẹ later.
Èmi ń sọ tèmi fún ẹ o. Èmi ń sọ tèmi fún ẹ o. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́, ara ẹ ló wà. Tèmi náà ló ń bá mi lọ yìí.
Tẹ̀ wà lára ẹ̀. Mo máa rí ẹ tí bá ti dé school. Máa lọ.
Ṣé lóòótọ́ rẹ mi?
Mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ máa parọ́?
Máa ṣeré ọ̀rẹ́ mi. Àwọn tí ń gbádùn àwọn èèyàn ti wáyé. Ṣé orí bá ṣe wà yìí? School ti close for now. Àwọn ṣe fàájì pa ni.
Ọ̀wá pé délé fẹ́ bá làwà. Ọmọ kan tó fọ́ọ̀nì ni pé ṣọlá àwọn tó fẹ́ lọ sùkúl lẹ́kọ̀ọ́ máa lọ sùkúl. Nígbà tó bá padà ṣe tán náà, kọ́ńpì wa náà ló máa padà wá ṣẹ́ wa. At the end of the day, clerk náà ló máa wá ṣe.
Ṣé orí ṣe wà yìí? Mi ò ní láti kàwé kí n tó lówó.
Òun nǹkan tó ń pè wá ní cinema dry.
Ọmọ mi ṣe wà yìí, máa jáyé pa. Ikọ́ kẹrù wọlé kí ní ìta gan.
Màá bọ́ ọmọ tá a pàdé.
Ẹ ṣé ọkọ mi. Àti sọ pé ẹ jẹun pé just fruit lẹ́fẹ̀ẹ́.
Yeah, that's what I want. Thank you very much, my dear.
Ìyẹn lèmi náà ṣe lè fi yín lẹ̀. Ẹ ṣé ọkọ mi, yes, I'm fine. And happy birthday in advance.
Thank you very much. Again.
Again, èmi náà mo tún rántí.
Good.
Lọ́dọọdún ni. I have to say it like happy birthday in advance for you to know that it is actually your birthday.
Yeah, mo appreciate it.
Okay.
Ó mọ̀ pé nǹkan tá à ń rò pọ̀. Tí yín náà ni. Èèyàn nírú yín lé adóhùn fẹ́ ro nǹkan míì. Wàláì, àtẹ̀mẹ́ta rẹ̀.
Kí ló dé, kí la ṣe? Ṣé bóun náà rí?
Yàtọ̀ sí pé bóyá àbí pupa, èyí tó dúdú ní gan irọ́.
That's blackmailing.
Mo blackmail ẹ, I'm saying the truth.
Anyways.
Ohun tó lọ yàn fún mi lèmi appreciate.
Oh, thank you, darling.
Thank you, my dear.
Thank you. Ọ̀dọ̀ lọ́ọ̀yà tẹ̀sán pé fẹ́ lọ lẹ́nu. Ẹ lẹ́ fẹ́ lọ adjust àwọn nǹkan kan nínú àwọn document yín.
Yeah. I've been there day before yesterday.
Okay.
Tí n bá lọ bẹ̀rẹ̀ ni mo kàn lọ sáyẹn lásán ni. A ti conclude níta fẹ́ ṣe. Ó jẹ́ lọ jókòó ara ẹ̀. Ṣé ẹnìkan yóò wà tó lè dẹ̀ láàmú ṣá?
Olúwa ṣeun, I believe you.
Ẹ̀mí gígùn ni kò gbàdúrà fún mi.
Àmín lágbára Ọlọ́run. Ẹ̀mí àṣepúpọ̀ ọdún láyé.
Àmín, my dear.
Nínú ọlá, nínú ìdẹ̀ra, pẹ̀lú àlàáfíà.
Àmín.
Èmi tí mo fẹ́ ẹbẹ̀ mí ẹ̀ ṣe 30 something, màá bẹ́ẹ̀ ṣe 40 to 50. Lágbára Ọlọ́run, màá bá ń ṣe 100.
Ó jẹ́ ìṣirò ẹ̀. Àmọ́ ìṣirò bàtà tí dọ́gbọ́n mọ́. Thank you, my dear. That's why I love you anyway.
Màámi, ẹ kúlẹ̀ mà.
Ọkọ mi.
Èwo lẹ́ ń ṣe bẹ́ẹ̀?
Mo tún lè gbọ̀nsẹ̀ yẹn ṣe ni.
Ẹ wò màámi, ọ̀rọ̀ wa ti já sọpẹ́ o. Ìdùnnú ti ṣubú láyọ̀ fún wa màámi.
Olúwa ò ṣe.
Màámi, mo ti rí iṣẹ́.
O ti ríṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ah! Ọlọ́run ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Màámi, kò ṣe é kéré, iṣẹ́ olówó ńlá tó gbówó ńlá ńlá dání ni. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Màámi, nǹkan tó wà amaze mi jù bẹ́ẹ̀ ni pé wọ́n ní 5,000 wọ́n máa fún wa per day.
5,000 lójoojúmọ́. Ah! Ọlọ́run mo dúpẹ́ o. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Mo dúpẹ́ ẹlẹ́dàá mi.
Màámi, kọ́kọ́rọ́ kan ló wá bẹ̀yìn ajá jẹ́ báyìí o.
Kọ́kọ́rọ́ kan?
Bẹ́ẹ̀ ni mà.
Kọ́kọ́rọ́ orí ìwò kí ló tún jẹ́?
Wọ́n gbé wá condition kan ni o.
Irú condition wo?
Ṣé condition náà ò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Màá bá yín lọ. Ṣebí kí n wá lọ ṣe bàbá ọmọ ni? Kí ló wá lè tó yẹn? Ṣùgbọ́n ìgbà wo gangan ló máa bọ́ sí?
Àárọ̀ ọ̀la ni, àárọ̀ ọ̀la ni. Ẹ máa tètè lọ ni. Kódà òun máa tètè jí, òun máa ti lọ síbẹ̀. Torí ó sọ pé àwọn pọ̀ táwọn fẹ́ wá síbẹ̀. Kó lè ti lọ gbàyè. Tẹ́ ẹ bá ti ṣe tán nìkan bíi 8:30 sí 9 ẹ lọ bá.
Nǹkan kékeré nìyẹn. Torí first thing láàárọ̀ ọ̀la tí n bá ti jí báyìí tí mo ti wẹ̀, kódà ọ̀kadà tó máa gbé mi lọ, mo máa ṣáàtà èdè bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Sóyè ìtọ́pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú mi ti yẹn inú ara láàánú.
Àmín.
Ẹ ṣé.
Àdúrà lẹ.
Mo ní kí n sáré wá sọ fún yín.
Kò jù bẹ́ẹ̀ lọ, wò máa jí débẹ̀ láàárọ̀ ọ̀la fast fast ni.
Ah, ah, ẹ máa ṣeun. Ah, ẹ tún wá dára yín láàmú wá bí èmi ló yẹ kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́wọ́ àwọn wọn pọ̀.
Ẹ wo, ẹ má dúpẹ́ kankan máma. Èmi ò lọ, mi ì lọ́bi ọkàn o.
Kí ló dé? Ó ti ẹkẹ ọmọ yẹn ti wà bẹ́ẹ̀ látàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé kí wọ́n lọ ṣe bàbá ọmọ tí mi tí ìyẹn lè ṣe ìyá ọmọ náà wò kọ́ ló ṣe bàbá ẹ̀ kò possible.
Nítorí pé ẹ fẹ́ ṣoore fọ́mọ mi, ẹ fẹ́ bá mi ní àjọṣepọ̀. Bàbá Kàfáyà. Ah, ayé mi o.
Wò ó, lórí nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ yìí, tó bá gbà fún mi lẹ́ẹ̀kan tí n bá ti ṣe máa wò lẹ́sẹ̀kẹsẹ̀ sí eré mo ti lọ bọ́ ọmọ yẹn lọ́hùn. Ẹ á ṣàkànnì kó tiẹ̀ wò mí.
Àbí kí ló ń sọ̀rọ̀ báyìí? Ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ń sọ̀rọ̀ báyìí? Ẹ fi mí.
Nínú pálapàla yìí.
Ah, Badmus, Badmus tó wà láyé tó ti kú, ó wá jẹ́ kí ọpọlọ kó máa ṣẹ́gìrì sí mi lára. Ó wá ṣe o. Ìyà máa jẹ mí o.
Mami, dáàdì mi ńkọ́?
Ìtàn tó gbọ́n rí lájọ tó ti gbọ́jú, èní gangan ni màá sọ fún ẹ. Àtẹ̀mí àti bàbá ẹ̀ tá a wà ní kékeré tá a fẹ́ra wa. Ìyà yìí pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ tí ó sì kankan. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà, wíìdì ìdè bàbá ẹ̀ ní owó lọ́wọ́.
Àwa náà wà nínú ọlá. Kí ni bàbá ẹ̀ lówó fún tọ́ ni? Bí bàbá ẹ̀ ṣe lọ fẹ́yàwó mi nìyẹn. Ní gbogbo ìgbà yẹn, mo ẹ̀ṣẹ̀ bí ẹ sọ́wọ́ ní ọmọ òkókó ni. Ó wá di pé tí n bá gbé gbá, mi ò mọ̀ gbé mọ́. Tí n bá gbà wọ̀, mi mọ̀ gbé mọ́. Mo wá di èpo ẹ̀gúsí tí wọ́n kì í jí rí lọ́dọ̀ bàbá ẹ̀. Bí bàbá ẹ̀ ṣe lé mi síta nìyẹn o. Mo wá wà bí tí mo wà, mo wá rò ó pé á, nǹkan tèmi àti bàbá ẹ̀ jọ jíṣẹ́ tájọ jìyà tá a fi kó jọ, ṣé ẹni ẹlẹ́ni ló máa máa jèrè mi ni? N bá tún padà sílé. Bí bàbá ẹ̀ ṣe pàṣẹ fáwọn gẹ̀ẹ́tì bá lóde ẹ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí n wọlé. Bó ṣe lé mi jáde nìyẹn o láti gbà yẹn. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún ẹ pé bàbá ẹ̀ ti ṣaláìsí.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi ò bá láì kí n máa sọ̀gọ́ mi nù. Ìwọ lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá. Bá mi bòróró túra sí ibi tó ń ta mí lẹ́sẹ̀. Máa fi kan gbà kan lọ́hùn mi Ọlọ́hun o. Gbogbo ibi tí n bá ti kọsẹ̀ bá tún mi ṣe.
Ọpẹ́ o. Mọ́tò mi ti dé. Orí ilé ló ṣì wà ní, kí ló ṣẹlẹ̀?
Bóyá kí ìwọ lọ fọ. Ara mi ò jáfáfá lé ní, kò tiẹ̀ yé mi bí ń ṣẹlẹ̀. Bí èmi mò ń fọ mọ́tò ni, bóyá mọ́tò ló ń fọ rẹ̀ ni, kò tiẹ̀ yé mi. Mo ṣàkọ̀ mọ́ pé mò ń fọ bákan bákan ṣá.
Mi gba kò yí ẹ wo, mo ti fọ méje láàárọ̀ yìí tí mo ti dé. Orí ìkejì tó ṣe wà náà ló ṣe wà yìí. Kí ló ṣẹlẹ̀ náà?
Má yẹn pàrọ̀ fún ẹ. Ṣé kò sú wọ ni? Ṣé ìwọ ò rí nǹkan tèmi ń rò, ó rí ro ni? Ládùú mọ́tò tá a máa fọ, bí ipa ìṣe fún company nìyí ni. A máa fọ mọ́tò tán, wọ́n fún wa ní 1,500, ₦200 péré ní títí wá ń bẹ̀. Ọjọ́ lèèyàn fẹ́ gbé nǹkan rẹ̀ ṣe nínú iṣẹ́ téèyàn ń ṣe yìí.
Ọpẹ́ mi, Ọlọ́run ò mórí. Wọ́n fún ẹ 250 lórí mọ́tò kan. Ṣé díẹ̀ ò tó ní nǹkan ní nǹkan? Èló nìkan fún ẹ? 14.
Ṣé ₦50 péré tó gorí 200 yẹn, òun lówó ńlá lójú títí ẹ? Ọjọ́ lèèyàn fẹ́ fi yẹn kọ́lé, àbí èèyàn fẹ́ ralẹ̀, àbí èèyàn fẹ́ gun mọ́tò títí ẹ.
Irú èmi bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn. Mo lè fọ méje. 14. Tí bá fọ tiẹ̀ yìí mọ́ tó fẹ́ fọ, á di 1650. Tí bá mú ìta láyé tó wọlé yẹn sìn, ó di 1850. Ẹyọ kan ló kù. Tó bá di pé 2 bay, gbogbo bùkátà mi ti bíà. Ó di bíà for the day. Tí bá dọ́dọ̀ ya Ghana báyìí, tí mo ti pa láyé, mo ò tẹ́yìn láti pè wọ́n sọ ni, mo jẹ́rìí. Báyìí ń jókòó báyìí máa wọlé lẹ́yìn mi ni. Tí bá di gba turkey tó ti gba goat meat, 14, ó gbọ́ oríjì mo gbẹ ara ló mọ́ mi. Ilẹ̀ ọ̀la ti mọ́, kí ló kàn mí? Akànlá wà.
Ọ̀nà ọgbọ́n kan tó ń sọ, orí pé ìwọ owó ní plan tèmi ṣe ni, mọ̀tí tèmi wà ń bẹ̀, ìwà táwọn sàn ní ìrẹ́ máa mọtí kiri gbogbo ìgbà. Ṣé tí èmi bá gbowó yẹn sí, ọ̀dọ̀ mọ̀tí tèmi lèmi ń lọ, a máa fi ṣe nǹkan gidi, a jẹun lé, a wà òkè.
Ìwọ tí mo mọ̀, ìwọ á kì í. Tó bá tó gbẹ̀jọ náà, wàá sì fi wẹ́ múrí náà ni. Wàá wẹ́ múrí, wàá wẹ́ 15. Onírà ni á mú ẹ. Ẹ lọ sà.
Àdàpè ẹrú tó ń pè ló ṣiṣẹ́ domestic staff. Abánigbélé abániwakọ̀ mi ò domestic staff. Àṣìṣe bí ẹrú dá.
Ọpẹ́.
Daddy, daddy,
Who asked you to come here? Ta ló ní kó wá bí?
daddy, torí Ọlọ́run sá, mo ní kí wá bẹ̀ yín ni sá. Tó bá jẹ́ mọ́mì mi ló ṣẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wọ́n sá. Bó dẹ̀ jẹ́ èmi ọmọ yín náà ni, ẹ foríjì mi sá. Ìyà ń jẹ wá gan sá. Ìṣẹ́ wà múlẹ̀ báyìí ni. Tá bá jẹun tàárọ̀, wàhálà la máa fi lé tọ̀sán àtàlẹ́ mú sá. Ẹ ṣàánú wa sá. Sá, nǹkan kan tiẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sá. Mo rí iṣẹ́ kan ni. Iṣẹ́ yẹn dẹ̀ gbé owó ńláńlá dání sá. ₦5,000 náà máa fún mi per day sá. Èyí tí mo ṣe tẹ́lẹ̀ 200 naira ni sá. Wọ́n dẹ̀ ní ká pé bàbá wa wá, wípé bàbá wa ló máa dúró fún wa gẹ́gẹ́ bí guarantor. Ni mo ṣe ní kí wá bẹ̀ yín sá. Ẹ jọ̀ọ́ sá, help life mi sá.
Ìjọba kan tí mo fẹ́ sọ fún ẹ.
Tó bá ṣe pé ìyá ẹ bá mọ̀ ẹ́ pé èmi ni bàbá ẹ, màmá ẹ ò ní hu ìwà tó hù. Èmi ò deny pé mi kọ́ ni mo bí ẹ o. Do you understand? Mi ò mọ̀ bóyá màmá ẹ sọ fún ẹ ohun tó ṣẹlẹ̀ láàárín mi pẹ̀lú ẹ.
Rárá sir.
Kò sọ fún ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Tó bá délé kó lọ bèrè lọ màmá ẹ. Mo dẹ̀ ti búra nílé ayé mi pé nǹkan tó ní ṣe láàárín mi àti ìyá àbọ̀mọ tó bí fún mi kò tún wáyé mọ́. Gbà bẹ́ẹ̀. Lókè ẹ̀, tí èèyàn bá gbádùn ìyá, Olúwa ò ní gbádùn ọmọ láyéláyé. Do you understand? Ṣebí igbá kékeré ni ìyá ẹ̀ fi gbé ẹbọ wọnú lèmi ń jọ sí. Náà ṣé kí tún aláwọ̀ wọ́n kó máa wáyé báyìí kó tún á fi pàkátà ńlá kó tó fi rán ẹ pé kó máa gbóògùn bọ̀ ń bí. Mi ní jẹ́ kẹ́nìkan sọ ẹ̀mí gígùn di kúkúrú fún mi. Ọpẹ́, jáde kúrò níbí báyìí. I don't want to see you. O mọ̀ pa jẹ́ nìyẹn o. O mọ̀ àbí? Go and ask her. Get out.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi ò bá láì kí n
And never come back here.
Okay sir.
máa sógo mi nù. Ìwọ lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá. Bá mi bòróró túra sí ibi tó ń ta mí lẹ́sẹ̀. Máa ń fi kan gbà kan lọ́hùn mi Ọlọ́hun o. Gbogbo ibi tí ń bá ti kọsẹ̀ bá tún mi ṣe o.
Badmus pè mí lájẹ́.
Bẹ́ẹ̀ni màámi, wọ́n pè yín lájẹ́.
Ó dáa o, èmi ò kì í ṣe àjẹ́ o. Àbí nǹkan tí Badmus bá lọ́wọ́ mi gbà tó wà ní kékeré tí ààrẹ ò yá, bóyá yẹn ló ṣe ń pè mí lájẹ́. Èmi mo sọ fún wọn náà pé kó má lọ síbẹ̀. Àbí mi sọ fún ẹ?
Màámi, òótọ́ ni pé ẹ ní kí n má lọ bẹ́ẹ̀. Àmọ́ ojú mi ò lè gbà kí n mọ̀ pé bàbá tó bí mi lọ́mọ ó wà láyé, ó tún lówó lọ́wọ́. Ìyá wa ń jà wá báyìí. Màámi, ojú mi ò lè gbà. Mo dẹ̀ tún ní kíkọ̀ fún trial ni kí wọ́n lè gbà wá padà.
Kò burú. Mo sì gbọ́, ó ṣe.
Eléyìí tí mo ti gbàgbé tí mi ò sọ fún ẹ, Ọpẹ́ wá sí báyìí.
Ọpẹ́. Ọpẹ́ wá bí.
Ọpẹ́ olóró pé mo sọ. Okay, sorry. Ọpẹ́ màmá Ọpẹ́. Owó ló máa pa ẹ o, mo sọ fún ẹ lọ ṣọ́ra ẹ o.
But báwo lọpẹ́ ṣe mọ bí? Kí ló wá ṣe?
Questions tó béèrè lọ́ọ̀ mi yẹn ni èmi náà béèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ wa pè mí nílé, wọn ní ẹnìkan béèrè mí níta. Nígbà tí màá dé ta ló bá di ohun. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní pé kó wá bí, ta lójú ìbí báyìí fún. Ó náà kàn ní pé kóun wá bẹ̀ mí pé bóyá gbẹ̀ṣẹ̀ tó kí màmá òun lè ṣe àbí bóyá bóun lòun ṣẹ̀ mí kí n jọ kí n forí jẹun. Tẹnu òun rí iṣẹ́ sí àwọn eré àbí kan, wọn náà máa san iye kan fún òun, this and that. Ṣàṣọ lọ́tún ló sì ṣàgbọ́n ẹ̀ wọ́n ní well, mi deny pé mi kọ́ ni mo bí ẹ lọ́mọ òun. Ṣùgbọ́n ǹjẹ́ o béèrè lọ́wọ́ màmá ẹ̀ rí pé kí ló fà ìjà láàárín ẹ̀yin àti bàbá mi? Ó lóun ò béèrè. Tó bá délé kó béèrè lọ́wọ́ ìyá ẹ̀. Nǹkan tí mo mọ̀ láyé ni pé ìjọ́ tí ìyá ẹ̀ ti ṣẹ̀ mí lẹ́yìn tó ṣẹ̀, lèmi náà dẹ̀ ti sọ níwájú Ọlọ́run bàbá pé gbogbo ohun tó ní í ṣe ní lọ́kọláya àbí kí kankan pa èmi àti ìyá ẹ̀ pọ̀ àtọmọ tó bí, ó ti dópin. Nítorí pé tí èèyàn bá gbádùn ìyá, bílá ilẹ̀ síláwà, ẹni ò lè gbádùn ọmọ.
To some mind me for and I've took my decision.
Kò yẹ kó le tó yẹn. Ẹ bá ti má ṣe bẹ́ẹ̀ yẹn rárá. Lọ́mọ tẹ́ ẹ̀ mọ ohun tó gbé wá bí kó tó dìpọ̀ wá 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 káàkiri kó tó débí. Ọlọ́run ló mọ gbó obi tó gbà débi báyìí pàápàá. Ó tún wá rí yín tọ́ nìyẹn. Ẹ tí ẹ béèrè pé kí ló wá fún, ẹ gbọ́ tẹnu ẹ̀. Ládùúrò ìyàtọ̀ ọmọ yẹn jẹ débi, ẹ̀ tún gbọ́ tẹnu ẹ̀. Ẹ wá ní pé kó máa lọ, that was your decision. Mo kò dá bẹ́ẹ̀ náà kò dáa. Ìgbà tó yẹ pé ìgbà tó ń bọ̀ mú yẹ ẹ lẹ́yìn. Ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí. Bóyá lẹ fún lówó mọ́tò pàápàá.
You know what? Àwọn Yorùbá wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ mọ̀ pé láti ibà lọ dé Amẹ́ríkà bó ṣe rí nìyẹn. Pé báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi, kò lè yí padà. Èmi ti sọ nǹkan tí èmi fẹ́, mo ti sọ fún un. Tí n bá gba ọmọ láàyè kó máa wá síbí, definitely ìyá ẹ̀ máa padà mọ bí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí. Kí ni tendency pé kò lè padà tún repeat itself.
No.
Mi ì dẹ̀ fẹ́ ohun tó máa da inú lè mi rú. Mi ì yún ẹ̀mí kúkúrú láyé mi. Màmá tó bí mi is above 85 years old kó tó kú. So èèyàn ìwà ní sọ ẹ̀mí gúngùn di kúkúrú fún mi. Mi lọ́ọ́ tí máa fi gbá ya sí ọ. Do you understand?
Ẹ wò, síbẹ̀síbẹ̀ ẹ bá ti máa ṣe bẹ́ẹ̀.
Yeah.
Adé ń sọ̀rọ̀ ọmọ tẹ̀bí nígbà tí ò ń ṣe pé bóyá ara ọmọ ò ta yín rárá. Ẹ kò lè dédé sọ pé you've taken your decision like that. Ọmọ tẹ́ ẹ̀ mọ ohun tó ń bá bọ̀, tẹ́ bá tẹ̀ wá wò pé bóyá kí ẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ pè mí. Tẹ́ bá pè mí, mi á tọ́jú ẹ̀, á jẹun. Tó bá wá wà òkè, tí ò bá tiẹ̀ lè bá yín sọ̀rọ̀, á relate gbogbo ohun tó bá fẹ́ sọ, á relate ẹ̀fẹ́ mi, èmi á dẹ̀ mọ bí ṣe máa gbé kalẹ̀ fẹ́yìn. Á dẹ̀ fún lówó mọ́tò, á dẹ̀ máa lọ. Kó gbé yẹ ẹ̀dẹ̀ bíbá yín náà, ẹ̀ dẹ̀ lé ọmọ yẹn dànù. I mean, irú nǹkan tí ò dalẹ̀ èmi fìpẹ́ ṣe kò dáa rárá.
Do I tell you pé mi bèrè pé kí ni problem tó ní? Ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ sọ, mo ti sọ. Madam, ẹ bọ́ sí kitchen ká prepare oúnjẹ tèmi fún mi. Torí ilé tó wọ òye mo dárúkọ pẹ́ mi lẹ́ẹ̀kan sọ tí mo pẹ́ tí mo sọ pẹ́. Ṣọ̀kò ó mọ bó ti gbójú sí.
Irọ́ pẹ́ girlfriend yìí.
Girlfriend ẹ wo ni ẹ?
Wo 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 wo, ó ṣe mi tiẹ̀ ráyè lásìkò yìí rárá. Ah! Wo wá ń bí. Kí ìwọ kò jẹ mí ní owó oṣù 6, ó dín dín oṣù 6, kó wá máa Fèmí dèní fọlá dọ́là fún mi. Ẹ́ tó fún mi lówó mi. Ṣé ìwọ ò mọ̀ pé owó tí mò ń gbà lọ́wọ́ ẹ lówó lé yìí, òun mo fi ń jẹ́yàn, òun ni mo fi ń survive, òun mo fi ń jẹ́ my landlord tó ń pè mí kiri, tí ìwọ wá jẹ mí lówó tó fún mi lówó yẹn, tí ìṣe owó yẹn gbà lọ́wọ́ ẹ̀ ń sìn, ṣé o ò mọ̀ pé anything lè ṣẹlẹ̀ sí mi?
Bàbá láńlọ́ọ̀dù, nǹkan aburú ò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run. Ẹ wò, èmi náà ń dùn kí n lè rówó yín sọ fún yín. Mo wá fún yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kọ́sẹ̀ tó ń bọ̀ tó parí ní agbára Ọlọ́run, màá wá fún yín lówó yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ègé.
Bẹ́ẹ̀ ni.
Ṣó mọ̀ pé tó ṣe máa ń dá ọjọ́ nìyẹn ní gbogbo ìgbà tó kì í mú lè ríṣẹ́, o tún wá dá ọ̀sẹ̀ tó ń bọ̀? Wò ó, jẹ́ ń sọ fún ẹ, màá fún ẹ di ọ̀sẹ̀ tó ń bọ̀ lóòótọ́, bẹ́ẹ̀ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí ìbá ti rí owó mi gbà, anything ló lè ṣẹlẹ̀ o. Nǹkan tó lérò ló lè ṣẹlẹ̀ o.
Nǹkan aburú ò ní ṣẹlẹ̀, kò ní kọjá ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ṣé o ò mọ ètò ń ta símẹ́ǹtì ni? Jẹ́ kó dọ̀sẹ̀ tó ń bọ̀ kí n má rówó mi gbà.
My landlord. Ẹ sà.
Ṣé nǹkan ò ṣe ẹ́? Ta ń landlord ẹ lẹ́yìn onígbèsè burúkú yìí, kí màmá ẹ jẹ mí lówó oṣù 6 kó má lè san fún mi, kó máa Fèmí dé ní dọ́là. Wá gbọ́, ọ̀sẹ̀ tó ń bọ̀ ló dá, kò yá bá màmá ẹ sọ̀rọ̀ kó sanwó mi fún mi, ọ̀hún ẹ̀sì nǹkan tá ìlérò á ṣẹlẹ̀ sí mi lẹ́yìn onígbèsè burúkú yìí. Bá màmá ẹ sọ̀rọ̀, sọ fún màmá ẹ kó sanwó mi fún mi ni o. Tí ò bá ti sanwó mi, nǹkan tí máa fi yín rọ kò ní dẹ yín lọ́rùn. Rubbish.
Kí la máa ṣe sọ́rọ̀ bàbá láńlọ́ọ̀dù báyìí?
Mami, ṣe nígbàgbọ́.
Mo nígbàgbọ́.
Èmi mọ̀ pé Ọlọ́run tó ń se oúnjẹ kò tí ì kú nídìí ààwẹ̀, ṣèbí òun ló ṣe tẹ́lẹ̀ fún wa. Ẹ kò ní délé náà dá wa. Mo nígbàgbọ́ pé tá a bá ń ṣàdúrà, á gbàdúrà wa. Màmí, ẹ ká gbàgbé yẹn.
Ọpẹ́yẹmí.
Sadele Shark, ẹ ká sá.
Mo ní wọn àpè lóko yẹn mọ́sẹ̀. Kí ló ń jẹ́ ṣáàkì wọ́n àpè lóko yẹn mọ́sẹ̀? Kí ló dé?
Orúkọ tá a mọ̀ yín sí.
Ó wá wọlé, kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n dúró sí ìbàyìí ni pé tí mọ́mì wà nílé, mo kọ̀ sáré excuse wọn ni pé kí n dọ́dọ̀ yín. Mo lè fẹ́ kí tún máa lọ wọlé, kí tún máa pẹ́ ní sá.
Kí ló dé? Ṣé kò lè? Kí ló ṣe mọ́ mi?
Mọ́mì wà òkè, àwọn wà òkè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a jẹ owó ilé ní sá. Ó lé oṣù 6 sá.
Ẹ jẹ́ owó lé oṣù 6.
Bẹ́ẹ̀ sá.
Sórí nǹkan burúkú ni o. Tùnú àṣírí tó tó kéèyàn jẹ́ wọlé láyé yóò ṣe o.
Ọlọ́run.
Àgàgà àti láńlọ́ọ̀dù Yorùbá láǹkúrà.
Ẹ sà, landlord tiwa yẹn, ó fẹ́ lè là nǹkan mọ́ mi lórí. Wàláhì níbi tó bá dé, ó tiẹ̀ ti bọ́ sí embarrassment ńlá ńlá fún mi báyìí. Wípé ẹ ajẹ́wọlé. Iṣẹ́ mi àti mọ́mì sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò dẹ̀ lọ dáadáa ní àbá ti san, òun pẹ́ tó báyìí ká tó san. But máa yóò tiẹ̀ gbà fún wa rárá, ó kàn ń pariwo, ó ṣe tó ṣe wò ni. Mo kàn ní kí wá bá yín pé bí ẹ tiẹ̀ lè rí nǹkan raise fún mi, kí lọ fi settle man yẹn, kí tiẹ̀ fi pa lẹ́nu mọ́.
Ọpẹ́yẹmí, ṣe fẹ́ gbọ́? Wàláhì tàláhì, èmi náà broke lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó sówó. Mo mọ̀ pé òun ń ṣọmọ bẹ́ẹ̀ sí ni, èmi náà dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ sí ẹ. Tó bá máa fún ẹ, ó sówó sí i.
Ẹ sà, ó dà pé nǹkan tí mò ń sọ, ẹ understand. Ilé táwa ń gbé yẹn, owó táwa máa ń san bẹ́ẹ̀, ó kéré gan sà. Kékeré báyìí lówó táwa máa ń san, ₦20,000 la máa ń san.
20,000.
Bẹ́ẹ̀ ni sà.
Ọpẹ́yẹmí, sórí lóòótọ́ ló kéré, àmọ́ sórí ń gbà mí ₦1,000 tó ń wò yẹn máa ń ṣàgbàyàn. Sórí ìgboro dẹ̀kẹ̀rẹ̀ yẹn kan máa ń faṣọ gbéra fi gbogbo ìgbéra náà kò sí nǹkan kan. Ọlọ́run. Sórí lọ́jọ́ mẹ́ta jẹ́ kí n náà ṣàṣàṣírí kan fún ẹ. Iṣẹ́ mi ò lọ déédéé. Èmi gan máa ń broke ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmà mi Jíbọ́lá Fágbèmí sí ló máa ń fún mi lówó. Mo ní jẹ́ káṣírí mi tú kọ́ náà máa bá ń gbọ́wọ́ ẹ̀ lọ sókè.
Àmì máa ń gbọ́ nǹkan wọn, wọ́n máa ń sọ pé èèyàn dáadáa ni wọ́n.
Anytime tó bá ti dọ́wọ́ mi, máa fún ẹ, máa pè fúnra mi kó wá gbà. Ṣó ti gbọ́?
Inú mi á dùn sà, inú mi á dùn.
Máa pè fúnra mi kó wá gbọ́, ṣó ti gbọ́?
Ẹ ṣé sà, mo mọ̀ pé èèyàn dáadáa ni yín, ìjọ́ náà mo ṣe wá bá yín. Ẹ ṣẹ̀ máa ṣe fún mi, ọlá yín náà mò ń lò láti ìjọ́ yìí náà. Gbogbo èyí tá a fi ń ṣe nígboro náà, táwọn èèyàn rò pé àwa náà ń ṣe ọmọ gidi díẹ̀, ọlá yín náà ni. Èmi náà máa fi ọ̀rọ̀ yín ṣàdúrà. Mo nígbàgbọ́ pé tèmi náà bá bá yín bẹ Ọlọ́run, ìgbà máa yí padà.
Sí wàhálà.
Ẹ ṣé.
Bó ṣe wá wà rí àbí? Ìjà wọlé kí n ká àwọn kan fún ẹ. Kí ló ń ṣe ẹ?
Ẹ ṣé sà.
Aṣọ ni wọ́n máa fi ń gbéra.
Ọlá yín náà là ń jẹ́ ń gbòòrò.
Ọpẹ́yẹmí, báwo lè ń lo kíní báyìí? Ẹ ikú ti ń bàjẹ́ lọ, èdè á sọ fún ara. Ṣé nígbà tó wá bàjẹ́ tán ni kẹ́tọ́ wá report pé ó yẹ ká túnṣe? Àbẹ́wọ̀n pé tán ta kíní wọn gan ni.
Kò ní bàjẹ́ sà, ẹ má bínú sà.
All right, okay. Sọ fún kejì ẹ kẹ́ wà kẹ́fù pẹ̀lú kíní yìí o, kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ yín o. Ṣó ti gbọ́? All right.
Ọ̀gá, ẹ má bínú sà.
Okay.
Èmi náà fẹ́ wá bá yín ní ọ́fíìsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni sà. Mo nídìí ìrànlọ́wọ́ kan lọ́wọ́ yín ni sà. Sà, ní ẹnujọ́ mẹ́ta yìí, mo ní financial problem kan. Mo wá ti sá sọ́tùn, mo ti sá sósì. Mo wá rò pé ta ni mo tún lè lọ bá. Mo rò pé ẹ̀yin náà ni ẹni tí mo lè wá bá sà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo nídìí bí ₦20,000 kan ni sà. Mo dẹ̀ máa dá padà within one week. Ó pẹ́ jù yẹn, one week máa dá padà. Ẹ mọ̀ pé mọ́tò ńlá lèmi máa ń fọ̀. Ẹ kàn máa máa yọ nínú owó mọ́tò tí bá ti fọ̀ ní 250 nìyẹn. Mo nígbàgbọ́ pé tí bá káràmásìkí iṣẹ́ gan láàárín one week yẹn, màá tètè meet up pẹ̀lú owó yẹn, màá dá padà sà. Ẹ jọ̀ọ́ sà.
Ọpẹ́yẹmí, irú deal pálapàla wo ló fẹ́ kí bẹ́ẹ̀ ṣe yẹn? Kì í yá ẹ ₦20,000. Ẹ tó bá ráyè dá padà kọ́, àbí tó bá ṣàárẹ̀ tó lè wá bí iṣẹ́, ọ̀ tó bá tẹ̀ lọ kún kọ́.
Ah, ẹ sà, mi.
Excuse me, where do you think I'm going to get my money back?
Ẹ sà, mi lè kú báyìí sà. Ẹ wàhálà tí mo ṣe ti pọ̀ ju kí kíkú mú mi lọ nírú táìmù yìí lọ. Ẹ jọ̀ọ́ sà, ikú ò mú ẹni tó bá ń ṣe wàhálà lọ. Ẹ mọ̀ pé mi ń ṣọmọ bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Ó ti pẹ́ tèmi àti yín ti jọ wà. Mo ń ṣọdún yìí sà. Ẹ dẹ̀ mọ̀ pé mò ń ṣọmọ oní wàhálà, mi ń ṣe mi lápọn bí Jídé. Jídé ló máa ń fa wàhálà, àwọn ló máa ń mọtí kiri. Èmi ọmọ jẹ́jẹ́ ni, mi ń mọtí, mi ń fa sìgá, mi ń ṣe nǹkan kan sà. Ẹ mọ̀.
Well, gàrí ní ẹ lọ́dọ̀ mi, o need advert, ṣó ti yẹ, àti pé ó yẹ kí lè ya ẹ ná, torí o jẹ́dá kan tó fẹ́ràn iṣẹ́ jẹ̀mí ẹ lọ. Tẹ̀lé mi ká lọ sí wọn.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi ọba láì kí n máa sọ̀gọ́ mi.
Ṣamọ̀nà mi Olúwa, ṣamọ̀nà mi o.
Ìwọ lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá.
Bá mi bòróró túra sí ibi tó ń ta mí lẹ́sẹ̀.
Sirantali mustaqim. Ṣamọ̀nà mi Olúwa.
Máa ń fi kan gbà kan lọ́hùn mi ọlọ́hun o. Gbogbo ibi tí n bá ti kọsẹ̀ bàbá tún mi ṣe o.
Ìdìnnà sirantali mustaqim. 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 Ṣamọ̀nà mi Olúwa.
Salaam.
Ìdìnnà sirantali mustaqim. Ìdìnnà sirantali mustaqim. Ìdìnnà sirantali mustaqim.
Salaam alaikum sir.
Wa alaikum salam. Ìdìnnà sirantali mustaqim.
Àfà, ẹ má bínú o. Àtìgbà tí mo ti ń kírun, mo ti ń gbọ́ tẹ́ ń sunkún kíkan kíkan. Ṣé kò sí wàhálà? Kí ló ṣẹlẹ̀ gangan sir?
Ẹ wo nǹkan tó ń pa mí lẹ́kún, èmi nìkan ló yé. Ara ọmọ mi ni ò yá. Mo dẹ̀ gbé lọ sí hospital, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi tọ́jú ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n ní kí n san 50,000 naira. Ah, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run ṣe mo san 50,000. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n tún ní kí n lọ wá 10,000 naira wá fowó oògùn ẹ̀. 10,000 naira ló pa mí lẹ́kún. Wọ́n dẹ̀ ti sọ fún mi pé tó bá ti yẹ mí èní sí àárọ̀ ọ̀la, àárẹ̀ ọmọ ìyá tó pọ̀ jù sí. Ìdìnnà sirantali mustaqim. Ìdìnnà sirantali mustaqim.
Ṣé 10,000 naira yẹn tẹ bá dẹ̀ ti rí báyìí sìn, tẹ́ ti rògùn yẹn, ọmọ yẹn máa wà okay sir?
Bẹ́ẹ̀ ni àárẹ̀ àyá. Ìdìnnà sirantali mustaqim. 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 Ìdìnnà sirantali mustaqim.
10,000 naira lélẹ̀ sir.
10,000.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni sir. Kẹ́ lọ fi ìyẹn, kẹ́ lọ fi sanwó oògùn tán ní kẹ́ san lọ́sípítà sir.
Ẹ mà ṣe o.
Yes sir.
Gbogbo òkè ìṣòro yẹn pátápátá ni Ọlọ́run á bá yín sọ di pẹ̀tẹ́lẹ̀.
Allahumma amin.
Tó bá jẹ́ wípé ẹ ti ní ìṣòro tẹ́lẹ̀ tàbí ẹ tí ì ní èyí tó yẹ kó ṣẹlẹ̀ sí tàbí èyí tó fẹ́ ṣẹlẹ̀ sí ní agbára Ọlọ́run, inshallah bí kúrìrátù gbogbo ẹ̀ lọ́lọ́run máa parẹ́ kúrò níwájú yín.
Allahumma amin. Amin.
Ẹ wo, ẹ ṣé mo dúpẹ́.
Àfà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ara ọmọ yín ti yá sí, ó dẹ̀ ti wà òkè.
Now,
Ẹ lè máa mú lọ sílé, ṣùgbọ́n kẹ́ ẹ make sure wípé ó lògùn ẹ̀ dáadáa.
mo lè mú lọlé. Alihamdulilah, alihamdulilah, alihamdulilah rabbil alamin. Dókítà, ẹ mo ṣe ń wù mí, ẹ kú àgbálẹ̀ mi o, torí ẹ̀yin lọ́lọ́run ó ṣe mí. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, àárẹ̀ ọmọ mi ó fi mí o, àfi bí ìgbà tó jẹ́ wípé ó fẹ́ pajúdé, ó fẹ́ yọmọ lọ́wọ́ mi. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, mo dúpẹ́ fún yín. Ẹ wá rí aláàárẹ̀ tí ó bá mú yín bí ẹ̀wọ̀n báyìí, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbé yawájú yín. Aláàárẹ̀ tẹ́ ẹ bá ti dáwọ́ lé báyìí, gbogbo wọn ó sì mọ orí wòsàn ni. Ẹ wá ní ru òkú jáde nínú hospital yín ní àyè, ẹ sì ní ru òkú wọlé, ẹnikẹ́ni ò sì ní tún ru òkú wọ̀yà yín. Gbogbo aláboyún tẹ́ ẹ bá ti wá ń gbẹ̀bí rẹ̀ báyìí, Ọlọ́run ọba mi ó di ọmọ bí wẹ́rẹ́ ní o. Ẹ ṣeun, mo dúpẹ́. Káṣá ti mọ lògùn ẹ̀ fún ara rẹ̀ ọ̀yà, á lòyún fún un.
Iṣẹ́ tí àwa là máa ń ṣe, àwa kàn ń gbìyànjú ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló ní ìwòsàn lọ́dọ̀. Mo jẹ́ dúpẹ́ wípé Ọlọ́run pèsè owó fún yín tí ẹ fi rówó ra òògùn yìí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń sọ kọ́ làbá máa sọ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Bó bá ṣàṣe ń lò dáadáa sí, àmọ́ rí yàtọ̀. Ọlọ́run ó mọ̀ jẹ́ kí ọ̀tún ọ̀tún àti ìyàtọ̀ náà kó mọ̀ lọ́dọ̀ sí náà. Ẹ wo, ẹ tẹ́wọ́ ká ṣàdúrà.
Kí ni nǹkan tó wá ń dá mi dúró sí? Kí lẹ̀ ń dá mi dúró láti ẹ̀kan tẹ́ ń fi àkókò mi ṣòfò? Ẹ́ ṣé mo pé tá a bá ti dá ọjọ́ ọjọ́ á pé o. Bẹ́ẹ̀ ni tá a bá dá oṣù, ó dandan kóṣù kò. Èyí ni ẹ dá fún mi, n máa gbowó mi kí tó kó òǹbí owó mi dà. Ẹ ǹlẹ́ jàre. Ṣé ẹ ti kó mi wá?
Bẹ́ẹ̀ ni sà, àmọ́ sà, ẹ̀yin fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ni sà. A máa fún yín ní díẹ̀ nínú owó yẹn léni. Tó bá dẹ̀ di next week, a máa balance sà. Next week lágbára Ọlọ́run sà.
Ẹ máa rí díẹ̀ fún mi. Ọmọ Ádámọ̀, ọmọ Ádámọ̀, a sọ̀rọ̀ àná di báyìí mi kì í ojúmọ́ tó mọ́. Ṣé tí a ṣe sọ ní eléyìí ni? Ṣe bẹ́ẹ̀ ni tó bá di ìní yìí gangan ẹ máa sọ omi pé fún mi nìyẹn, ìwọ pẹ̀lú màmá ẹ sọ fún mi. Ẹ tún wá sọ pé díẹ̀ ẹ máa san.
Ẹ má bínú, nǹkan tí mo rò kọ́ ni mo bá. Ẹ jọ̀ọ́.
Mi ì dẹ̀ ń bínú o. Tí bá gbé ṣe mi dé sí wọn á ní bàbá landlord tún bẹ̀rẹ̀ o. Èló ń 20,000 tẹ́tún sọ pé díẹ̀ lẹ fẹ́ fún mi, tẹ́tún san díẹ̀ díẹ̀. Bóyá máa kó. Ẹ tún bá ń dáwọ́ mi méjì ni. 10,000 eléyìí ní 20,000.
Ẹ máa san yòókù
Yòókù 10,000 wọ́n máa san ìtókù. Máa san fún yín ìtókù, fọkàn yín balẹ̀.
Níjọ́ o?
next week.
Next week náà ni máa ń dá. Ẹ wò ó, tí bá ní kí gbéṣe mi dé, kì í ṣe bí bó ṣe wù mí lọ́kàn mi, á dà pé bóyá ọmọ èèyàn ò dáa àbí bàbá landlord jẹ́ èèyàn búburú. Mi ń dédé bínú o. Ẹ̀yin náà ni máa ń fa o. Ìgbà tẹ dá oyún tẹ ní dá ọjọ́ ìtẹ́ tún dáwó méjì fún ẹ wò, tó bá di next week, tí ó bá ti di next week, tí ẹ bá fún mi 10,000 tó kù, ìgbé à ń fewé ni o. Máa lé yín kúrò nílé fún mi.
Ọlọ́run á ṣe kó tó dé. Ọlọ́run á ṣe ìyá.
Kọ́lọ̀ ń ya ṣe ni o.
Ọlọ́run á ṣe.
Ẹ ti gbọ́.
Ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ wò ó, ọba àdánwò lọ́lọ́run. Ó sì ti ní gbogbo ẹnikẹ́ni tóun bá ń dánwò pátápátá lẹ́yìn kó nítọ̀hún ó lọ rí ṣe sùúrù lórí gbogbo àdánwò tóun bá fún un. Ó ní kó tẹra mọ́ àdúrà, kó sì mọ gbà àwẹ̀ nígbàkúgbà. Gbogbo àdánwò yìí pátápátá ń lòun ó bìyà lórí ẹ̀. Ẹ wo gbogbo àwọn ànábì Ọlọ́run tẹ́ ń wó ohun, gbogbo ọmọ Ọlọ́run dánwò. Èyí tó dé báyìí lóòótọ́ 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 àdánwò ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú àdúrà àti ààwẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ó bá yín bíyà. Oore ńlá lẹ́yìn náà ṣe fún mi.
Òótọ́ ni pé mo ṣe oore fún yín, àmọ́ èmi náà kọ́, Ọlọ́run ló ṣe. Èyí tí Ọlọ́run bá lọ́wọ́ sí mo ní lè ṣe. Sà, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ó dà pé kò really yé yín dáadáa. Bàbá, iṣẹ́ yìí bá múlẹ̀ gan ni. Ó jókòó tí wà lọ́rùn báyìí. Tá bá jẹun àárọ̀ tán báyìí, tọ̀sán àtàlẹ́ báyìí, bíi pé ká máa lé mú ni ká tó rí jẹ. Èmi àti ìyá tó bí mi lọ́mọ, à ń ṣiṣẹ́ gidi gan-an. Bọ̀ ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì kó máa tún wá rí èrè iṣẹ́ tó ń ṣe. Òun ni gbogbo nǹkan tí mò ń sọ fún yín sà.
Ẹ wò ó, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Àdúrà náà ni. Ṣé ẹ rí àwa tá à ń bẹ ń kalẹ̀ yìí? Àdúrà làwa náà ń jókòó ká fi pàdé olóore. Ńjọ́ tẹ̀yìn pàdé mi, Ọlọ́run mọ̀ ọmọ tìyín sí mi ni látara àdúrà tèmi náà gbà. Ọlọ́run lọ́ba yìí dì náà sí rántálí mùsítẹ́kìmà. Ọlọ́run tì yín ṣamọ̀nà sọ́dọ̀ mi. Ọlọ́run ti wá ti èmi náà báyìí, ó fẹ́ fi mí ṣe amọ̀nà sọ́dọ̀ yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá nígbàgbọ́ nínú àdúrà ni o. Torí àdúrà wí sẹ́fù lè mú mi ní àdúrà náà ni dààmú mi ní. Tí ẹ bá nígbàgbọ́ nínú àdúrà ni o. Ẹ wò, ẹ jẹ́ mi ó sọ àṣírí kan fún yín. Àṣírí tí mò ń wí yìí ni wípé ẹ gba àwẹ̀ fún bíi 41 days pẹ̀lú àdúrà. Ṣé ẹ rí àdúrà tí mò ń sọ yìí? Tí ẹ bá ti fẹ́ lò tẹ́ ẹ fẹ́ sà, àṣírí ìbẹ̀rẹ̀ o. Tẹ́ ẹ bá ti gbá tẹ̀sùn báyìí mú, ẹ kọ́kọ́ tọrọ àforíjì. Astagfirullah, astagfirullah, astagfirullah. Kẹ́ ẹ wá tún gbà mú, kẹ́ ẹ ní la ilaha illallah, la ilaha illallah, Allahu akbar. Ìdìnnà sirantali mustakim. Ọlọ́run ó sì fi yín mọ̀nà. Yóò bá yín gbọ́ bùkátà yín, yóò sì tarí olórí sí yín. Àṣírí ibẹ̀ ni. Ń táwa jogún lọ́dọ̀ àfa àti wa tí mo sì bá lọ́wọ́ bàbá mi, torí àfa ń bàbá mi náà kò jù báwọn lọ. Ẹ ṣáà nígbàgbọ́ nínú àdúrà. Àdúrà ni tẹ́ ẹ bá ti lè ṣe.
41 days. Máa gbà, máa gbà sà.
Ọlọ́run ó bí àwọn.
Baby,
Bòbò.
inú mi ti ẹ̀dùn dáadáa pé o ti mọtí dáadáa sí i. Torí nígbà ẹ̀ díẹ̀díẹ̀ ló máa ń mu, ó dẹ̀ kí lè tẹ̀ kọlẹ̀ dáadáa.
Kò ní ṣe fault mi.
Mo rò pé mi kì í ṣe olómi ìṣọlọ́tí tẹ́lẹ̀. Ìwọ náà ló fà á tó jẹ́ kí n máa mọtí. Àmọ́ sì tí mo dẹ̀ ti mọtí, mo ti máa dùn ẹ́. Mo ti ń tẹ̀kànlẹ̀ dáadáa. Ṣé mo báyìí náà lẹ sọ gbogbo àwọn ọkùnrin lẹ sọ wá dológogoro? All in the name of pé a fẹ́ satisfy yín, a fẹ́ kẹ́ gbádùn ẹ̀ dáadáa. Àwa bọ́ síta, a máa mú gógóró kiri, aláàmú àgbo jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn.
You know, I'm even so very happy now because that's what I've been wanting from you.
Really?
Yeah.
You will not like it. O ti sọ mí di guru.
Bó ṣe yẹ kó máa rí nìyẹn.
Let's do one more.
All right, baby.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم يعلم ما بين أيديهم ومن خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العزيز الحكيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الذي خلق السبع السماوات طباقا وما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر ترى من فتور ثم ارجع البصر كرتين ينقلب ما نقل الله من شيء إن أنتم إلا ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل كنا بأصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا ويجد لكم يرزقكم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار. الرحمن آمنا به واتخذنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. الله رب العالمين. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم.
Ṣé o àdúrà tẹ fún mi sà, tẹ yìí ní kí n sà gẹ́lẹ́ bẹ́ẹ̀ mo ṣe sà. Ẹ ní kí n sà fún 41 days, ibi kí n máa ṣe astagfirullah, la ilaha illallah, Allahu akbar. Ẹ dẹ̀ ní kí n fi ìdí náà sọ̀rọ̀ tẹ̀lé mistake kí n fi gbẹ̀yìn ẹ̀. Bàbá, gẹ́lẹ́ bẹ́ẹ̀ mo ṣe sà. Àmọ́ nǹkan tó yà mí lẹ́nu ni pé kàkà kó rọ̀, bí ipò tún lé sí ni tí ẹ yé mi.
Subhanallah, Subhanallah. Brother Sulaiman, nǹkan tí ẹ̀ ń sọ fún mi ni wípé àdúrà tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ṣùgbọ́n ẹ rí yàtọ̀.
41 days ni mo fi gbà rẹ̀.
Ọ Subhanallah, Subhanallah. Ẹ wo ọ̀rọ̀ yìí ó rí bákan níwájú mi, torí àdúrà tèmi fún yín yìí, òun lèmi jogún lọ́wọ́ àáfàá mi ni mo bá lọ́wọ́ ṣé wù mí. Kódà bàbá mi gan àáfàá ni, òun ni mo jogún lọ́wọ́ ẹ̀. Ẹ wo, èmi ò gbọ́dọ̀ tún fi gbá kan fún mi. Mi ò ní ọlá nǹkan kan tí mò ń jẹ ju ọlá Al-Qur'an àtọ̀lọ́ Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ ń ṣàṣírí Ọlọ́run fún yín. Àṣírí Ọlọ́run ni wàlá haúlá wàlá kùwàtà ìlà bìlà aliyul azim. Àṣírí Ọlọ́run ọba nìyẹn. Tẹ́yàn bá ti wá fi eléyìí lé, àdúrà onítọ̀hún ti gbà, ó ti dìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run, àwọn màláìkà ó sì mú wọlé àṣẹ. Ṣùgbọ́n tí yìí ó fẹ́ jọ mí lójú,
Bóyá yẹn lẹ fún mi sà.
Ẹ wo, ẹ jẹ́ ká tún gbégbá báyìí. Èmi á fún yín ní tírà kan. Ṣé ẹ rí tẹ́ ẹ bá ti délé, ẹ ṣàfisábẹ́ pílò yín, gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá ti wá rí, ẹ wá wí fún mi. Wàlá haúlá wàlá kùwàtà ìlà abilà aliyul azim. Kò jù bẹ́ẹ̀ lọ. Ntẹ́ bá tún ti wá rí, ẹ wá sọ fún mi. Ẹ wo, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ kí n bá yín mú wa.
Àdàpè ẹrú tó ń pè ló ṣiṣẹ́ domestic staff. Abánigbélé abániwakọ̀ mi ò domestic staff.
Mami.
Brother Sulaimon, ṣé wípé bí ẹ ti lálàá ọ̀hún?
Mo ṣe làgẹ́ lẹ́nu màmí ni mo rí.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ wo, tó bá jẹ́ wípé arábìnrin tẹ́ ẹ lẹ́ẹ̀rí lójú àlá ọ̀hún ńlẹ̀ rí lóòótọ́, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi hàn yín ni. Ṣé ẹ rí arábìnrin òun gangan ní í ṣe yín o, òun ní ń bẹ nídìí ọ̀la yín ni ò tiẹ̀ rí ṣe.
Mami.
Ẹ wo, èmi ò ní kẹ́ ẹ délé kẹ́ ẹ lọ rèé mọ̀ pé mọ̀mọ́ yín làjẹ́ o, àbí kẹ́ ẹ mọ̀ pé mọ̀mọ́ yín lámọ́ níṣe ni. Tírú eléyìí bá ilé wáyé, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin ní kẹ́ ẹ kàn mọ́rú ọgbọ́n tẹ́ ẹ fi pe mọ̀mọ́ yín kalẹ̀. Ìyá mi, mo fẹ́ kí iṣu ọmọ òjìnà fún yín jẹ. Èmi náà fẹ́ tọ́jú yín, n ò fẹ́ tàpá sófin Ọlọ́run, n ò sì fẹ́ ṣẹ̀ sí ọ̀run mi. Ẹ dákun, ẹ rà ń kalẹ̀. Ọlọ́run ó kàn yín mọ̀ ṣe o, Ọlọ́run ó kàn yín jù bẹ́ẹ̀ lọ. La ilaha illallah, la ilaha illallah.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi ò bá láì kí n máa sọ̀gọ́ mi nù. Ìwọ lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá. Bá mi bòróró túra sí ibi tó ń ta mí lẹ́sẹ̀. Máa fi kan gbà kan lọ́wọ́ mi Ọlọ́run o. Gbogbo ibi tí n bá ti kọsẹ̀ bàbá tún mi ṣe o. Kí n má sọ ọmọ nù, kí n má ṣàyà nù, kí n má sògo mi nù.
Nípa ọ̀rọ̀ yín. Àwọn ìyá sọ̀rọ̀. Owólabí àbí èmi ni wọ́n ń jẹ́?
Ẹ Owólabí ni sà.
Owólabí, orúkọ ọmọ ríran ọmọ. Tó bá ń gbọ́ orí rere ń tìrere, orí rere ń tìrere, ìrere ò lórí àgbẹ̀rù ká, orí rere ń tìrere. Orí ọlá, orí ọlà, òun ló yàn wá látòdì ọ̀run lọ́dọ̀ Àjàlá àjín. Ó ṣògùn owó, bó sì ṣe, ó dandan kó lówó. Orí ọlọ́lá, orí ọlọ́lá lórí ẹ̀.
Ẹ bàbá, ẹ̀mí yìí kì máa ní owó, máa lówó gidi lọ́wọ́.
N táwọn ìyá sọ nù. Àwọn ìyá ò sì ní sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀. Di dandan kó lówó, àmọ́ ó ṣiṣẹ́ tẹpá mọ́ṣẹ́ ọwọ́ rẹ. Ibi tó bá ti ń ṣiṣẹ́ ló ti lówó, tó ti là tó ti lu. Wò láìpẹ́ láì jìnnà, ìkan nínú àwọn, mi sọ pé ọkọ rẹ, ìkan nínú àwọn ọkọ rẹ tó bá gbé wá kí mi níta mi ní àyè kó lórúkọ tí ń jẹ́ kọ́ ní jẹ́. Ó ti olóríire ni ọ́, orúkọ rẹ ti rọ̀ ọ́.
Ẹ ṣé gan, mo appreciate sir. But sir, títí ọ̀rẹ́ mi ńkọ́, kí làwọn ìyá sọ sí?
Ìyún Ọpẹ́yẹmí. Ó jẹ́ ìfẹ́ kan tán náà fún ọ. Ó yẹ yóò mọ̀ jẹun ní. Ìfún taládìẹ ń fún adìẹ rẹ̀ lóúnjẹ.
Pé kó mọ́ bàa kú. Bọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ṣe rí nu. Yóò kàn mọ́ jẹun pé kó ṣáà lè mọ́ gbélé ayé. Ó mọ́ jẹun ni. Wọ́n bá a fínra gidi, wọ́n ti gbáǹdì.
Sir, okay, sir, ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ, kí ló lè ṣe sí?
Tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, bí pẹlẹbẹ náà ni ó mọ ilé lẹ̀. Owólabí kò sáṣìṣe kan lọ́rọ̀ rẹ̀. Kò lè rí bá ti ṣe, kò lè jẹ́yàn mọ́.
Yes,
Bó ṣe jẹ́ nù.
yes sir, kí ló dé gangan náà? Yes sir, ẹ ṣe iṣẹ́ náà kan àtà lè ṣe àbí nǹkan kan àti.
Wo bílé ayé yìí ṣe wà nìyẹn. Elédùà gan dẹ́ni tí ń bọ́ ni, bẹ́ẹ̀ ló dẹ́ni tí wọ́n mọ̀ bọ́ tí ó fi wọlé Ọlọ́run.
But sir, kí lẹ̀yin fi ìgbà lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn gangan?
Tí n bá ní ẹ lọ méwúrẹ́ wá, ẹ lọ mágùntàn wá, nǹkan fi jẹun lásán ni. Àwọn ìyá mi ò parọ́ bó ṣe jẹ́ gan. Àmọ́ tó bá lè lọ bìyà rẹ̀ léèrè, kó lọ bìyà rẹ̀ bóyá àìbá mọ̀, àmọ́ kò dájú.
Sorry, yes sir, ọ̀rọ̀ tẹ̀sán yẹn máa padà wá rí yín sir. Jọ̀ọ́ bá ń bomi sọ́ọ̀ mi jọ. Bá ń bomi sọ́ọ̀ mi, jẹ́ ń fojú mi.
Jẹ́ ń sọ tọkàn fún ẹ, rubbish ló ṣe lé ni o, rubbish ni. Tí ó bá yẹ pé ìwọ tó jẹ́ ni, wọ́n á mú mi lọ sọ́dọ̀ lórí búkú, ó kàn sọ rubbish bẹ́ẹ̀ pẹ̀lú mi.
Fìyẹn lẹ̀, mo mú ẹ sọ́dọ̀ rí burúkú. Ṣé bí láìpẹ́ wa ṣe máa dakọ́ mo mú ẹ lọ ṣe ni? Àbí dúró ṣọ́ sọ fún ẹ pé mo mọ máa ń rí ni? Bá ṣe ń bọ̀ ṣáà rí pé à ń béèrè ni. Wọ́n ṣáà ń júwe, wọ́n ń júwe fún wa. Èmi náà mọ bí tẹ́lẹ̀ náà.
Mi tiẹ̀ lè imagine kí idiot ẹ̀ máa sọ fún mi pé ẹ màámi àwọn náà ń ṣe mí. Níyà tó yẹ pé àjọ ń jìyà ni. Ṣé ìyàwó màámi káwa náà jọ máa jìyà ni? Mo máa ń rí ta láìwí, ẹ̀rọ ní kémi lọ bá màámi, ẹ̀ màámi ló wá ń di ọ̀rọ̀ mi, àwọn náà ní solution kí lọ máa bẹ̀ wọ́n. Tó yẹ pé mi nìkan lọmọ ṣoṣo tó bí. Ṣé ọmọ lajúlẹ̀ wọ́n á dẹ̀ máa rí ọmọ kan ṣoṣo tó bí kó máa jìyà? Idiot.
Ó dà máa pìtàn yẹ́ fún mi. Ṣé mi ò mọ̀ ẹ́ ni? Dúró ìgbà tẹ́mi náà ti ń wo máa yẹn tí mo ti ń wo látọ̀ nǹkan tẹ́ pé tó bá ti sọ̀rọ̀ báyìí ó máa gbé ṣọ́ọ̀tì tó máa dá ni. Tó bá ti sọ nǹkan ó máa dá ṣọ́ọ̀tì. Kí ló fẹ́ jáde lẹ́nu bàbá yìí? Àárí tán táìwé tán. Ó ti ẹ̀ gbọ́ tèmi ni. Ó lè máa lówó bọ̀ kí n lọ tẹpá mọ́ṣẹ́, kí n lọ ṣiṣẹ́ gan. Ṣó fẹ́ pa mí ni? Ìwọ náà wo, ok, ẹ̀yin lẹ máa ń pè mí ní foreman. Gbogbo iṣẹ́ ni mò ń ṣe. Gbogbo ẹ̀ náà kí la rí? Iṣẹ́ la rí kò sí engine. Ṣé Dangote tó lówó Nàìjíríà tó lówó jù láfíríkà ṣó ló ṣiṣẹ́ tó mi? Owó tí a máa dúpẹ́ tiwa o. Èmi mọ̀ pé ṣá máa make ẹ̀ lọ́jọ́ kan.
Ọlọ́run dùn mí, mo kàn waste time mi, àdé rìn rìn nínú òòrùn yìí.
Ẹ kú lé o. Kí ló ṣe? Kí ló ṣe tó ń sunkún? Kí ló ṣe ẹ́? Ta ló bẹ́ẹ̀ jà? Látìgbà tí mo ti bí ẹni ò rí ẹ báyìí rí. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi náà. Ọpẹ́. Ẹ gbà mí.
Mami, torí ìtara tèmi kọ́ ni mo ṣe ń sunkún, torí èèyàn kan tó súnmọ́ yín.
Èèyàn tó súnmọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe ń tàn? Ṣó ń tàn ń kú ni?
Mami, ìjọ dá, ṣó dá kí èèyàn láti kékeré kó jìyà tó fi dàgbà, tó fi tójú bọ́, kó wá lọ sọ́dọ̀ àfà, kó wá sọ fún pé ìyá ẹnìkan ló mọ ìdí tí ìyá náà fi ń jẹ́, pé kó dẹ̀ lọ bẹ ìyá ẹ̀.
Pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́, ló wà fún ẹ lálàáfíà. Ẹ rọra.
Ìyá,
Mo fẹ́ kó la tí rẹ kó fi gbọ́ ohun tí mo fẹ́ wí. Àbíkú yóò lè wá sọ lóògùn mi tèké. Iṣẹ́ ìṣègùn tẹ̀ ń wò yìí, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni. Bẹ́ẹ̀ ni mi sì ṣàṣetì rí. Ẹ wò bí mo ṣe ń wò yín, ẹ gbé ọmọ yín kẹ́ máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, eléyìí náà máa gbádùn látọ̀dọ̀ yín. Ẹ bá mi gbìyànjú, ẹ ṣàánú mi, kò síbi tí fẹ́ gbé lọ. Ẹ jọ̀ọ́.
Níbo? Ẹ̀yin àtàyìn, kí n tó lajú mi tí ẹ bá gbé ń dákun tó ṣe kíákíá. Òyà afárafá. Afárafá. Ta lẹ sọ lórí mi?
Mo dárò.
Òyà òyà.
Gbogbo làálàá kòkó yín lórí ọmọ òun ni mo rí. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mi ò kí ń kọjá àyè mi. Ẹ kò ṣe pé mo pè yín ẹ jẹ́ mi ni, mi ò ní wá yín wá o. Bọ́ pé ẹ wá síbí báyìí, ẹ kóra yín kú oríire.
Ah, ìyá mi, kí ló dé tí mi ní dá yín lóhùn? Ṣebí lórí ọ̀rọ̀ ọmọ mi ni, àbẹ́ ìráyé mi lóde. Ìkọ̀kọ̀ ṣọtẹ́lẹ́gbára mi sì dórí náà nìyẹn. Oògùn náà kan ṣoṣo tí mo yín ní ẹ̀mí fẹ́ káyé sọ́sọ́ mi fún mi.
Ẹ ní fi ọwọ́ ẹ ní fi gbé ọmọ sin.
Àmín, àmín.
Ẹ wò, kójú má rí bi, gbogbo ara lògùn rẹ o. Ṣé ẹ gbà kí n mú yín lọ síbì kan?
Ṣebí lórí ọ̀rọ̀ ọmọ mi ni. Ah, ní tẹ́ bá ní kí n tẹ̀lé, mo ṣetán láti tẹ̀lé yín.
Ẹ ṣetán láti. Ẹ wò, kọ́mọ yín kó má máa fi èmi kú fọlá dìde. Kẹ́yà tẹ̀lé mi lọ ni o. Kẹ́yà tẹ̀lé mi lọ gangan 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 ló máa dá fún yín o. Ṣé ti gbọ́?
Mo ṣetán.
Ẹ̀yin lẹ máa mú gbà tí àsìkò tẹ bá fẹ́ ká lọ, bó dẹ̀ jẹ́ sínsìn ni, ó yá.
Kò sí nǹkan tí mò ń ṣe. Tẹ́ bá fẹ́ ká máa tẹ̀lé yín lọ. Kò sí nǹkan tí mò ń ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé ojú òní.
Ní báyìí, tá a ti parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán lára ọmọ ẹ̀, kò tún sí nǹkan kan tó máa ṣe mọ́ láyé. A tún fún ní ẹ̀mí gígùn torí pé ẹlẹ́mìí kúkúrú ni.
Wá gbọ́ o, àwa ò kí ń ṣoore fẹ́yàn kíyàn lọ lásán o. Tí a bá ṣoore ẹyọ kan fún èèyàn kan, a máa fi oríṣiríṣi nǹkan a máa fi gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ gbà máa fún yín. Ẹ wò bójú owó ni kí tẹ́ bá fẹ́ gbà, mo ṣetán láti fún yín. Ìgbà àrọ ọmọ mi ti ẹ̀yà, ẹ sọ.
Ìwọ tí ẹ má ṣe ìyọnu, àwa ti gbà nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, òkìkí, owó àti ọlá tí ọmọ ẹ mú wá látòde ọ̀run, gbogbo ẹ̀ láti gbà. Ṣó wá rí o, bó ṣe wà yìí kò lè jẹ́ èèyàn mọ́ ní ayé ní ayé. Kó o gbé lọ sílé aláwo, kó o gbé lọ sílé oníṣègùn, kò sí nǹkan kan tí wọ́n tún lè ṣe sí i. Bó ṣe máa bá kú ló ṣe. Bẹ́ẹ̀ ni.
Níta, níta o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mo gbé.
Máa fi kan gbà kan lọ́wọ́ mi ò bá láì kí n máa sọ̀gọ́ mi nù. Ìwọ lọ́ba tí ń ṣọ́ ẹ̀dá. Bá mi bòróró túra sí ibi tó ń ta mí lẹ́sẹ̀. Máa ń fi kan gbà kan lọ́hùn mi Ọlọ́hun o. Gbogbo ibi tí n bá ti kọsẹ̀ bàbá tún mi ṣe o. Kí n má sọ ọmọ nù, kí n má ṣàyànù.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ayi, brother Sulaiman, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ rídìí ọpẹ́ tí mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni wípé Ọlọ́run mọ̀ fún yín lóye o. Ọlọ́run sì fún yín lọ́gbọ́n. Ó tún wá fún yín níwà tútù bí àdàbà. Tẹ́ ẹ fi wá nílàákàyè àti gbọ́rọ̀ lẹ̀ fún ìyá yín. Abẹ́ rí pé tiyín tọpẹ́ wájú Ọlọ́run ọba. Bọ́bá sọmọ mi ńlá bá wí fún jòní ni. Yóò sì kúrò níyà, yóò délé báyìí, yóò sì mọ lọ rè pariwo léyà rẹ̀ lórí. Yóò pè ìyá rẹ̀ lóṣó, yóò pè ìyá rẹ̀ lájẹ́, yóò sì pè ìyá rẹ̀ lámọ̀níṣe ni, àtàfà ìmọ̀níṣe ni. Ó yóò wà mú ẹnu rẹ̀ báyìí, yóò fi kọ̀ síwájú Ọlọ́run ọba. Ṣùgbọ́n Ọlọ́run ò pé tí ń bẹ̀. Ẹ wo lẹ́ẹ̀kan sí i, mo bá yín dúpẹ́ wájú Ọlọ́run. Ẹ̀yin ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹra mọ́ àdúrà ní kíkankíkan. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. Àdúrà ó lè ṣe é fún lè mú mi ní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jókòó àdúrà láti wákàtí yìí lọ títí láéláé. Ẹ̀yin ṣe é rí ọjọ́ kan ń bẹ nínú ọdún kan tọ́lọ́run ọba mi ò ké yànda fún gbogbo ọmọ ádámọ̀ pátápátá téèyàn ti ń ṣoríire, tí bùkátà ti ń bíyá, kódà ẹni tó bá níṣòro gan tí ṣòro rẹ̀ báyìí tí ó fi kápò ńlọ́jọ́ káyókáyó. Ṣé ẹ rí ọjọ́ káyókáyó yìí ńlá wa ọ̀wà aṣọ dáadáa. Tá a bá ti rí i mú báyìí, á wà táàgì àdúrà tiwa mọ́ káyókáyó ní káyókáyó ọba wa gbé àdúrà tiwa yóò sì gbé gòkè lọ. Ṣé ẹ rí lẹ́yìn eléyìí, ẹ̀ káwọ́ mọ́ ọjọ́ ká sì mọ́ Ọyọ̀ Ká mọ̀ wá dúpẹ́ fọlọ́run ló kù. Ọ̀rọ̀ yín tọ́pẹ́ òjọpẹ́ lọ. Ẹ jẹ́ á gbàdúrà. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbi. Alhamdulilayi. Alhamdulilayi. Alhamdulilayi rabbil alamin. Ẹ rí wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ tèmi náà tọ́pẹ́, ṣùgbọ́n tí yín wá tó ọpẹ́, ó sì wá ṣe kòǹgẹ́ ọpẹ́. Ọlọ́run tóbi lọ́ba o. Alhamdulilayi rabbil alamin. A béèrè ọjọ́ káyókáyó, Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fún wa. Àwa ará ọjọ́ káyókáyó pẹ̀lú àdúrà táwa ṣe, Ọlọ́run sì gbà, ó sì gbé gòkè lọ. Alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Brother Sulaiman, ẹ wò ó ní báyìí, tí èèyàn bá wá ṣe àdúrà tí ò ṣe sàárà, ó dàbí ìgbà téèyàn ra mọ́tò tí ò sepo inú ẹ̀ ni. Ṣé ẹ rí mọ́tò táwa ara yìí? Ẹ jẹ́ káwa ò rí pò sí i ká lè bá a fi rìn. Ẹ gbéra báyìí nísìnyí, ẹ lọ sáàárín ọjà, ibi wọ́n bá ti ń ta ìsebẹ̀, ẹ ṣáà ra ìsebẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ibi wọ́n bá sì ti ń ta ṣúgà, ẹ ra ṣúgà lọ́pọ̀lọpọ̀.
Inú mi dùn gan o. Ìgbà tí mo gbọ́ alert àwọn company yẹn, because mi ti ẹ bá wò ó pé wọ́n máa sanwó this time around.
My dear, Ọlọ́run ṣe máa ń ṣe ìyanu ẹ̀ nìyẹn o. Àti ò bá expect at all, ló máa gbé miracle ẹ̀ dé.
Miracle ni lóòótọ́. Ah, miracle ni o. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ fún Ọpẹ́yẹmí lówó.
Ọpẹ́yẹmí wo nìyẹn? Ṣé kò ṣe era brother?
Ẹ òun ni.
Ọmọ dáadáa náà lọmọ yẹn, ó yẹ kó fún lówó o.
Ṣó ti ẹni one thing is àwọn tí wọ́n fún wa ní supply tá a fi ṣe àwọn contract yẹn àti sanwó. For now, company wa ò jẹ gbèsè. Though owó tó sọ wọn tí sọ wọn tó wọ́n sì ń jẹ wá lówó. But àwọn kọ̀ọ̀kan tí mo ti promise, àwọn kan ẹ̀ afẹ́ sanwó school ni o, ọmọ mi sick ni o, especially Ọpẹ́yẹmí, mo fẹ́ fún wọn lówó yẹn.
Ah, ó better fún lówó o, 'cause it's already promised ẹ̀, I know a promise is a debt.
Ah, mo mọ̀ tí wọ́n náà mo ṣe fẹ́ fún un, kò tí ẹ ṣe orí ọmọ yẹn, ọ̀nà owó yẹn kéré gan. Yẹn ti ẹ̀ pẹ́ ń sìn.
Hello sir.
Hello Ọpẹ́yẹmí.
Rárá sir.
Ṣe lè wá bá mi lé mi sí kó wá gbowó tí mo promise ẹ?
Ẹ owó tẹ promise sir. Ẹ ṣé nílé ọ̀dọ̀ yín sir? Ẹ mò ń bọ̀ sí sir.
Ok, má pẹ́.
Ìwọ Ọlọ́run. Mo ṣe mọ̀ pé ó gbàdúrà mi sí. Lẹ́ni tí mo ò tiẹ̀ lérò ló wá pè mí pé kí wá gbowó. Ọlọ́run dúpẹ́ fún ẹ. Ọlọ́run dúpẹ́ fún ẹ.
Ṣé tí ń bọ̀?
Ọ, ó máa dé bí sí. Tí ò bá lọ́kadà á jọ́ọ̀gì mo jẹ́rìí ẹ̀.
Á tó kọlẹ̀kùn sí.
Ìwọ ṣáà nídìí owó ń tiẹ̀.
Ah ah, baby. Ó ṣàbùkù kó máa ṣe irun, máa ṣe kan náà. Tí n bá look fine, ṣó máa ṣe like mi lélẹ̀ o.
Ìwọ wá ní ẹsẹ̀ rẹ̀ àbí èlò lọ nídìí.
500 ti tó.
Ọpẹ́yẹmí. Gbà. Lọ fi ṣe ohun tó fẹ́ ṣe.
Okay sir, ẹ ṣé sir.
Máa wulẹ̀ kí mi, ohun tó fẹ́ fi ṣe dáa ni kò fi ṣe dúgbọ́. Báńkì mọ́ mi.
Ikú lè pa yín sir.
Àdàpè ẹrú tó ń pè ló ṣiṣẹ́ domestic staff. Abánigbélé abániwakọ̀ mi o domestic staff. Ká ṣiṣẹ́ bí ẹ̀rọ dáńkankan ṣe.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ gbé ẹ jẹ àwọn ayé kan tó ti jẹ rí.
Ah ah. Irú àwọn ayé wo nìyẹn o?
Ṣòro, àwọn ọmọ méjì kan wà, kékeré kan ńlá kan. Ṣòro báwọn lè ṣe wáyé, wọ́n ń ṣe anything nínú eré wà láìtàláì. Nǹkan tó fọ́ nídìí lánàá tí mo sọ wípé ó rẹ́ mi pé kí n kọ relax sínú ilé, báwọn ọmọ ẹ ṣe pè mí nìyẹn o. Ká tó wí ká tó fọ̀, ọ̀dà sẹ̀, àwọn ọmọ ẹ̀dẹ̀ ti gbé kinní ìhànà. Eré àbòtọ́, ibi tí mo ti wá mọ̀ wípé tòótọ́ làwọn ọmọ yìí ń ṣe. Baálẹ̀ ròyìn fún mi, Láàrin gan ròyìn fún mi pé àwọn ọmọ yìí wọ́n ń ṣe eré. Ó tún wá fẹ́ gbọ́, Wọ́n fa anything.
Mo gbé jọ torí Ọlọ́run. Níbo làwọn ọmọ yìí wà látọjọ́ yìí tó jẹ́ kí n mọ̀? Jọ ṣé gàgá máa wà ń bẹ̀?
Ò jẹ́rìí.
Àlíù ńkọ́?
Èmi kò fi ṣeré náà.
Ah, mo gbé ayé mi o. Irú àwọn ọmọ báyìí mo máa ń láìkì. Sórí tọ́jà bá ti bọ́ọ̀sì tán, eré yẹn máa dùn ṣe. Àròdẹ̀ jẹ́rìí mi náà. Dátì máa ti wà lára, bàbá máa ti wà lákọ. Àwọn abébí náà ń bẹ̀, ọ̀rẹ́ mi. Dátì ní máa lù.
Ṣọgbọ́n tó ṣẹlẹ̀, kò fún mi 5 minutes, jẹ́ lọ kó wọn wá, wàláì, ò ní dúró táwọn ọmọ ẹ bá di.
Àwò tó máa ṣeré dáadáa, bó ṣe wà yẹn, wà dọ́bùlù owó wọn. Màá make sure pé wọ́n lo weekend wọn bí báyìí.
O serious?
Èmi ni level one lẹ̀.
Filẹ̀ Lákúnlé, mo jẹ́rìí ẹ̀.
Level one lẹ̀.
Always on board ni ẹ.
Jọ mi ò lè wé ìjẹ́ fún wọlé.
Mo bọ̀.
Yéè yébà. Ah! Gbogbo ayé. Ẹ́ tẹ ọkọ bẹ̀rẹ̀ láti bí báyìí náà. Mi ò lè wá kú. Ayé kan la máa ṣàkóso tó sọ̀rọ̀.
Ẹ̀yin girls.
Ọ̀rẹ́ mi.
Wọlé.
Yẹ́misí.
Ah, ṣó mọ̀ wọ́n ni?
Dúró, má sọ fún mi pé àwọn tó fẹ́ lọ kó wá leléyìí o.
Ah, ṣé báwo mo tí mi sọ fún ẹ sìn pé mo fẹ́ lọ kó wa ni? Tí mo sọ fún ẹ pé wọ́n ń ṣeré, wọ́n ń ṣe anything.
Mo gbé. Yẹ́misí. Kí ló ń ṣe mí?
Runs.
Runs. Ìwà bàjẹ́. Ìwà dójútì.
Kí lẹ́yìn náà ṣe ń bí? Tí wọ́n gbé àwa náà, wọ́n gbé wa wá fún yín ni.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn o. Ṣé wàá ókè ṣá?
Mi ò mí wà òkè o.
Ó yá wèrè ni.
Ẹ wo lélẹ̀, kí ló kọ́ èmi pẹ̀lú family problem yín?
Lákúnlé má ṣe lè ṣe. Lákúnlé. Àwọn obìnrin ló bá jà báyìí. Lákúnlé o.
Ẹ̀gbọ́n mi, ibo lẹ wá ti wá lọ látàwọn tá a ti ń pa àgọ́ yín tí ò lọ?
Mo lost phone mi. Àyìndé, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi, ara Alákúnlé ò yá, ó dẹ̀ pọ̀ gidigidi gan. Adùsọ̀tún adùsọ̀sì, nígbà tá a máa fi rí dókítà, dókítà jẹ́ ká mọ̀ pé ó ti lárùn ọpọlọ.
Ọmọ mi Lákúnlé àbí?
Bẹ́ẹ̀.
Àwọn ọpọlọ. Lábísídà.
Ó wà lọ́sítà lọ́dọ̀ wọn báyìí. Ó ti kú.
Hello, ẹnjìnìà Ọmọ́tọ̀ṣọ́, ẹ̀ńjìnrìn Ọlọ́run olóore mi. Ẹ̀yin ẹ dákun, iṣẹ́ yín ọ̀mọ̀mọ̀ ní díṣẹ́ oníṣẹ́ èyí tẹ́ ẹ ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, Ọlọ́run sì ń fún yín parí. Ẹ dákun, ṣé ẹ rí bí mo ti fẹ́ pílánì ilé mi rèé? Ilé tẹ́ ń bá ń kọ́ lọ́wọ́ ni o. Ṣé ẹ rí gbogbo òsàlẹ̀ ilé mi o? Àní mọ́sálásí ni kẹ́ ẹ bá ń fi ṣe. Ilé Ọlọ́run ni tí n ti mọ jọ́sìn fọlọ́run, táwọn èèyàn ó sì mọ kún mi ńbẹ̀, tí wọ́n mọ yabẹ̀, tí wọ́n sì mọ bá ń jọ́sìn fọlọ́run ńbẹ̀. Ṣé ẹ wá rí gbogbo òkè pátápátá tẹ́ ẹ bá ti yọ yàrá mi, tẹ́ ẹ yọ yàrá ìyàwó mi, tẹ́ ẹ yọ yàrá àwọn ọmọ àti yàrá àlejò, ṣé ẹ rí yàrá kí yàrá tẹ́ ẹ bá tún fẹ́ yọ lókù, yàrá àdúrà mi lókù, ẹ tí n ti mọ képọ̀ lọ́run, ẹ bá ń ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ sì bó kẹ́ ẹ kùnrin gidi ẹ ká sí lókù. Ẹ ṣé, mo dúpẹ́, ẹnjìnìà Ọmọ́tọ̀ṣọ́, ẹnjìnrìn à Ṣe ti ṣíṣí Ọlọ́run ó sì ẹ á pa àwọn sàn ní ṣé wù. Ẹ ṣe rí àwọn àáfàá Aláàjì ìwọ Ọlọ́run olówó wà bẹ́ẹ̀. Ẹ àwọn oníkíjìpá náà wà, àáfàá Muyideen ni ọ wà, ẹ àmì Ọlọ́run náà ó sì débẹ̀, sàn ní ṣé wù náà ó débẹ̀, gbogbo àwọn àáfàá lù Ìlọrin pátápátá ẹ ní wọ́n ó kún bẹ́ẹ̀ ṣe lérí ọjọ́ náà. Ẹni Ọlọ́run yọ́nú sí náà ni Ọlọ́run yọ́nú sí èmi náà o. Ẹ Pàṣọ ní òsì, Pàṣọ ní òsì, ẹ̀yìnrìn ẹnjìnìá mọ́tò sọ iṣẹ́ yín ò ní di sí oníṣẹ́ ṣe mo dúpẹ́, ẹ ṣé o, a dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Àṣà wa náà máa padà dẹ́n tó nílé lórí.
A gbọ́dọ̀ mọ́dọ̀ nílé ṣe bọ́lá Àlùkùránì ni ara ń tèmi ń wí fún wọn nù. Sórí ìwé mímọ́ tí wọ́n ń wò yìí, ìwé ayérayé yìí, gbogbo ohun tí ń bẹ ń bẹ pátápátá tọ́lọ́run ní ń bẹ ń bẹ pé ká ṣe àtẹ̀yí tá a gbọ́dọ̀ ṣe, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ́ fi kéde fáráyé gbọ́. Sọ wá rí gbogbo àwọn tó bá níṣòro pátápátá, sórí ń bẹ ń bẹ ibi tọ́lọ́run ti lóun lọ bá àdánwò, gbogbo ẹni tóun bá ti wá fi àdánwò kàn tó bá ti lè ké pe òun o, òun sì bí àbùkátà rẹ̀. Ẹ ìnìkẹ́ ẹ jẹ́ á mọ̀ ọ́ ṣe, ẹ mọ̀ jẹ́ á fi ṣèkà, ẹ mọ̀ jẹ́ á fi bà tèèyàn jẹ́, ẹ mọ̀ jẹ́ á fi ṣe kárí mi, ẹ mọ̀ jẹ́ á fi ṣe kìkì náà, ẹ mọ̀ jẹ́ á fi ṣèké, ẹ sì mọ̀ fi jẹ́ á fi ṣe àbòsí èèyàn kankan. Ntọ́lọ́run ní á fi ṣe ń lè mí ṣe. Ebi Sùlàìmọ́nù, brọ́dà Sùlàìmọ́nù sì máa ń wáyà yẹn ni, òun ló ní ṣòro lóòótọ́.
Allah.
Ọlọ́run kọ́kọ́ ràn sí mi, Ọlọ́run sì wà á rán èmi náà sí, ṣùgbọ́n gbogbo òṣòro rẹ̀ pátá ntọ́tọ̀ ni.
Allah akbar.
Àlùkùránì lọ́tọ̀, ohun Ọlọ́run ni àdúrà òlì sẹ́fùlì mòmí ni àdúrà sì gbà. Ẹ̀yìn ní tẹ́mi ń sọ fún wọnú wo.
Ó ga o. Sórí my dear, sórí wèrè èèyàn aṣíire ló máa lówó lọ́wọ́ làwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ máa máa sọ wá. Ẹni tọ́lọ́run ti bínú sí èèyàn ló máa wà ní position láti help èèyàn ní òní ṣe o. Àbórí Ọpẹ́yẹmí wá dẹ̀ tó yẹ pé òun ló wá ń connect mọ́ àwọn èèyàn ńláńlá. Mo wá ń gba contract to over 100 millions of naira through Ọpẹ́yẹmí. Orí pọ́nà tóbi. Ṣo fẹ́ gbọ́? Tó bá ní pé kí n wá bet pé in the next 20-30 years Ọpẹ́yẹmí máa lówó, mo lè bet.
Èmi gan bá yín bet ẹ̀. Ẹ wò ó, lálẹ́ àná gan-an ni mo rí títóbi Ọlọ́run jù lára Ọpẹ́yẹmí. A ní mò ń bọ̀ lálẹ́ àná ní NEPA bá mú lọ́lọ́. Bó ṣe mú lọ́lọ́ báyìí, in 2 seconds ní iná ti tàn padà. Èmi tẹ̀rọ pé NEPA ló múná dé. Àwọn Yorùbá sọ pé NEPA wọ̀. Pé Ọpẹ́yẹmí ló tan street light, n kò tún ra standby generator. So once NEPA bá ti mú lọ́lọ́ báyìí, gbogbo street light máa tàn ni. Mo á wonder pé ẹ dúró náà. Ṣé kò ṣe Ọpẹ́yẹmí tí ọkàn mi máa ń help ni? Àbí ẹlòmíì tún lélẹ̀?
Òun náà ni.
Ẹ wò, inú mi ti ẹ̀ dùn pé every time tó bá fẹ́ ṣe lóore, mi kì í stop yín. I'm very happy.
Ẹ ṣe rí inú mi náà dùn fún wọn náà. Though tó bá ló fẹ́ stop mi kí n máa help ẹ, I will still help him. But thank God pé tí n bá ti fẹ́ ṣe nǹkan fún báyìí, ó máa ń support mi pé kí n ṣe fún náà ni. Ẹ ṣe rí ẹ ìyàwó dáadáa ni ẹ. Àwọn ìyàwó kan wà tọkọ bá ti lówó, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gapá ni. Wọn ò ní jẹ́ kọ́kọ́ tọ́jú ẹbí, kò ní tọ́jú ara. Wọn ò dẹ̀ pé àwọn tó ń ba tọkọ yẹn jẹ́ ni. Àwọn ọmọ ọmọ wọn gan wọ́n ń ba tiwọn jẹ́ ni. Because ṣòro owó téèyàn bá ní, ara aṣọ ara bàtà. Èèyàn kọ́ lówó tiẹ̀ o. Ṣòro owó tó fi ṣèyàn lórí yẹn. Bí mi ṣe gbọ́ lẹ́nu afáàní o, wọ́n lówó tó fi ṣèyàn lórí yẹn. Tó fáwọn yẹn gangan lówó tó máa rí ná tó bá kú. Ara aṣọ 500,000, bàtà £5,000, bàtà 5 million. Wàláì kò ń ṣòwò tiẹ̀ o. Ọlọ́run gbọ́. Bọ̀ inú mi dùn ṣá. Ọpẹ́yẹmí ti lówó gan o. Mo dúpẹ́, mo bá yọ o. Mo bá yọ o.
Orítọ́kẹ́! Orítọ́kẹ́! Tọ́kẹ́! Orítọ́kẹ́!
Ọkọ mi. Ọkọ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó lè dẹ́rù bà mí.
Never hear that from you anymore. Kí wọ́n pè lọ́kọ mi? Láyé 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 tí ìbẹ̀lẹ̀ máa fi fún un. Máìkì gbọ́ lẹ́nu ẹ mọ́. Èmi ọkọ ẹ̀, ó rí pé bàbá làwùrẹ̀ èèyàn burúkú ni ẹ.
Ọkọ mi, kí ló dé? Kí ni mo ṣe ọkọ mi?
Èèyàn tó bá rí ẹ tí yóò bá sàṣọ̀bẹ̀ dóńtọ̀ ọ̀hún. Ẹni burúkú, ẹni ayé, ẹni ọ̀run ní ẹ.
Ìwọ yìí, ìwọ. Kí ni mo ṣe fún ẹ náà? Ó lè bá gbogbo ìgbésí ayé, ó lè dá ìrìn gbogbo ohun tí mo ti ń ṣe bọ̀ nígbèsí ayé, ó lè dàní ẹrú láàárín 30 ọdún. Now you tell me. Olódùmarè, ẹ̀ṣẹ̀ tí n bá ṣẹ̀, you need to tell me now. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lé o. Bá mi sọ ètò ìjọ tọrọ, kí ni mo ṣe fún ẹ? Just talk to me. Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo nǹkan tó ṣe fún mi?
Kò mi ṣàmúlẹ̀.
Oh my God. You need to tell me the truth.
Mo máa sọ, mo máa sọ.
Mi gbọ́. Talk to me. Talk to me.
Mo ti fẹ́ ṣàlàyé, mo ti fẹ́ ṣàlàyé, mo ti fẹ́ ṣàlàyé. Yẹ́ẹ̀! Mo ti fẹ́ máa ṣàlàyé sí. Ní ìgbà tí èmi náà jáde bó ṣe jáde ni wọ́n wá ní pé ọmọ yẹn lógo, wípé ògo ẹ̀ ju ti àwọn ọmọ mi lọ.
Ọ̀rẹ́ mi, ní báyìí tá a ti fi àìsàn ṣe Ọpẹ́yẹmí, ẹ ṣé o rò pé ó ti tásìkò tó yẹ ká gbé wá sínú ẹgbẹ́ láti lè yọ nǹkan tá a fẹ́ yọ lára ẹ̀?
Ó ti tó àsìkò ń tòótọ́, ṣùgbọ́n ọ̀nà owó ló rò bíi pé a lè gbégbà?
Ṣebí wọ́n close mọ́ màmá ẹ̀? Nǹkan tí wọ́n máa sọ ni wípé ìwọ ṣe gbogbo ọ̀nà tó lè fi bá sọ, tó jẹ́ pé wàá sọ fún pé o ti rí ibì kan tó yẹ pé tó bá gbé lọ nínú wípé ibẹ̀ wọ́n máa tọ́jú ẹ̀. Wọ́n in fact bí ìgbà tó yẹ pé bóyá tó bá débẹ̀ wọ́n máa rò pé olólùgbàlà ni, wípé kì í bá tilẹ̀ nìyẹn, kinní kan kinní kan wá ṣàdán gbogbo ẹnu yẹn tó dẹ̀ mọ̀ pé wọ́n á tara ọmọ á fẹ́ wò pé gbà mí gbà mí ibi tí wọ́n ti tó ti ṣe gbà mí gbà mí wá ọmọ mọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, ó ní ọpọlọ. Báwo ló ṣe sáré ro ọ̀rọ̀ yẹn sínsìn?
Èèyàn máa rò ó.
Ọ̀nà tá a máa gbé gbà gangan nìyẹn o.
Yes now.
Àbí abiyamọ wo ló máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn tí kò ní du tẹ̀lé yàn?
Wípé ibì kan wà tán ti yes.
Ó máa du tẹ̀lé mi ni.
Kò ṣe. Ó ṣe máa gbé wá nìyẹn, mi ò lè wá kú.
Gbà síbẹ̀, ọpọlọ yẹn pọ̀. Kí ló dé?
Orítọ́kẹ́, ìwọ lọ fọkàn ara ẹ̀ balẹ̀, má bẹ̀rù, má fòyà. Sórí ọmọ ìyáálé ẹ̀ Ọpẹ́yẹmí, gbogbo òkìkí tó wà lára ẹ̀ láti gbà fáwọn ọmọ ẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni, gbogbo ìtọ́jú torí pé ọkọ ẹ̀ ń tọ́jú ìyáálé ẹ̀ yẹn, kébi ba lè má pa ni, nǹkan tó fà á nìyẹn, kó ba lè má kú lójijì.
Èmi náà rí bẹ́ẹ̀ náà torí mo ti rí àwọn àpẹẹrẹ kan, mo rí pé Ọlọ́run ti ṣeun. In fact, ẹ ṣeun dúpẹ́ lórí, ẹ máa pẹ́ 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 fún wa gan ni o. Ẹ máa pẹ́ fún wa o. Àmọ́ wá tún kù kan o, olórí.
Kí ló tún dé?
Inú ilé yẹn bí ká sọ pé ó ń gbóná mọ́yàn. Bígbà tó ń dẹ̀ṣẹ́ iná sínú ilé yẹn wá ń gbóná mọ́ mi lára látọ̀dọ̀ ìyá àtọmọ.
Kí ni nǹkan tó wá fẹ́ jẹ́ ká ṣe sí?
Èmi ń wò bíi pé ká lé wọn jìnnà ni. Kí inú ilé yẹn lè di tèmi àtàwọn ọmọ mi.
Nǹkan tó fẹ́ nù. Ìyẹn kéré bíntín báyìí ni. Àkànṣàṣe ni. Fúnra rẹ̀ ló máa ṣàṣìṣe. Tágbẹ́rù ẹ̀ tó máa lọ.
Kò dẹ̀ ní rẹ́jọ́ rò ń ta.
Kánsà sí ìwọ́n mọ ibi tó ti ránsà sí. Ó fọwọ́ ara rẹ̀ síra rẹ̀ ní.
Ẹ ṣe, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run àmà gbogbo bá mi ràn ẹ́ lọ́wọ́. Ẹ pẹ́pẹ́pẹ́ fún mi. Ṣe rí ẹrun yín bí mo ṣe mú wá yẹn kò ní yẹ̀ o. Kò ní yẹ̀ torí pé kò sígbà tí mo sá di yín tẹ́ ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn. Tí gbogbo kinní ọlá ọ̀la yá jẹ́ tèmi.
Gbogbo ẹ̀ ni wọ́n ló ní ìrọ̀sẹ́ ní kankan tí máa bẹ́ẹ̀ dùn.
Kí máa nìṣó ní ọlá.
Tó bá tún wá yá, àwọn àmọ́kọ.
Ìgbà tí a wá ṣe yẹn tán, mo wá rí i pé pẹ̀lú mo ṣe ṣe tó náà, ó ò tí ì wo side mi bí mo ṣe fẹ́ kó wo side mi. Ni mo wá tún fi lọ dọ́gbọ́n mi, ni mo fi jẹ́ kó ká oògùn mọ́ ìyáálé mi lọ́wọ́ tó fi wá di tó ń lé wọn jáde.
Màmá pẹ́, ìyá ọpẹ́,
Sá.
ìwọ kọ́ ni mo ń pè ní àbí irú ìjọ ò lè eré lè bẹ̀rẹ̀. Ṣé o lè bójú ẹ̀yìn kó wo mi ní àbí rubbish ò lè léyìn sìn? Ìyá ọpẹ́.
Sá. Ẹ jọ̀ọ́, mi gbọ́dọ̀ wẹ̀yìn ni.
O gbọ́dọ̀ wẹ̀yìn. Mélòó ní sèṣirò mi tó ní kó máa wẹ̀yìn? Láì ṣe póríta ló wà. Ṣé wà ókè ṣá? Dáhùn.
Sá.
Ṣé dọ́nà ṣé dìgbà tí máa ń la nǹkan mẹ́ lórí ni àbí irú? Ah.
My God.
Ń bọ́lọ́ ṣe lélẹ̀? Ta ló gbé fún ẹ?
Nítorí ọmọ tárí òyà ni wọ́n ṣe mú mi lọ ṣe é. Onínúure kan ló wà mú mi lọ síbi tí mo ti lọ ṣe kọ́.
My God. Onínúure kan mú ẹ lọ. Onínúure olórí burúkú wo nìyẹn ló mú ẹ lọ ṣe nǹkan fún ọmọ tèmi? Láì sọ fún tẹ́ pé wọ́n ni wọ́n sọ fún. Ó dẹ̀ gbójúgbóyò gbé nǹkan náà wọnú ilé mi bí báyìí. Dájúdájú kì í ṣe ọmọ mi lọ ṣe nǹkan fún wọn.
Òun ni sà.
Ha! So o ti máa wọlé ológun káàkiri àbí? O gbádùn gbáyé eléyìí tí mo gbé dání, o dẹ̀ gbé dání, o dẹ̀ you have the gut láti máa gbé bọ̀ nílé mi bí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi o, wọ́n sọ, wọ́n ní kí n ṣọ́ra o, wọ́n ní kí n ṣọ́ra pé ogun kan máa jà mí, so ìyẹn pé ogun anúlé ló máa kó jà mí. Òbí sórí wèrè ló máa sọ pé ojú ti ọ̀rẹ́ wọn ojú ò ti wọn, àbí ojú ti ìyàwó wọn ojú ò ti wọn. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, àwọn tó bí ẹ mo fi bẹ́ẹ̀, àti gbá tó wà lọ́wọ́ yìí, ra bọ́ta jẹ́ mo fọlọ́run bàbá ẹ jọ, please jọ.
Wọ́n ní kò gbọ́dọ̀ rọrùn, wọ́n ní kò gbọ́dọ̀ rọrùn tí màá fi lọ fún tọ́ ẹjọ́ ìṣàánú.
Mo rò pé ayé ẹni náà bàjẹ́ nìyẹn. Dọ́nà wọ́n ní kò má wẹ̀yìn, o tún sọ fún pé wọ́n ní kì í rọrùn jáde sá.
Mo dárò, mo dárò, mo dárò.
Hey, Ọlọ́run bá God. Ìgbà èmi ò wo sáìdì tiẹ̀, fi nǹkan tí ò bá nídìí lára ẹ bí ojú fi búra ẹ pé mi ò wo sáìdì ẹ.
Wò mí.
Ó gbìyànjú. Ọlọ́run bá ṣe ẹni tó máa bẹ́ẹ̀ ṣe rí ṣe o. For over 25 good years. Ó dẹ̀ jẹ́ kí n gbàgbé ìyàwó àtọmọ tọ́lọ́run fún mi láàárọ̀ ọjọ́ ayé mi. Ìwọ wá ń yọ̀ nínú ilé yìí. End ti dé. Ìwọ mọ̀, ó mọ̀ wípé ọba ìlú yìí tí Jésù bá sọ̀kalẹ̀, tí Rasulullah sọ̀kalẹ̀ sallallahu alaihi wa sallam. Ó mọ̀ ipò ò lè súnú lé ilé ni èèyàn burúkú nìyẹn. Just stand up. Stand up. Kó bàtà ẹ. Thank God fún ara ẹ. Ó pamọ́ àkọ́kọ́. The second one kò sọ di wèrè fún ara ẹ. Jáde kó lé onílé máa padà sínú ilé ilé ni. Let me say get out. I said get out. Get out, I said. Down iska.
Àdàpè ẹrú tó ń pè lóṣìṣẹ́ domestic staff. Abánigbélé abániwakọ̀ mi ò domestic staff. Ká ṣiṣẹ́ bí ẹ̀rọ dáńkankan ṣe mọ̀. Iṣẹ́ kọ́ lówó ṣe mọ̀. Òkúròrò lè kó yànjọ ṣe gbọ́ o. Òkúròrò lè kó yànjọ ṣe mọ̀. Àdàpè àdàpè àdàpè